It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Bọ́ síbí. Bọ́ síbí. Bọ́ síbí. Dúró. Akẹ́rọ̀rọ̀, alàrọ̀rọ̀, ẹ̀yin lẹ gbé ifá sí mi nínú tẹ́ ẹ ní kí n máa fi dára. Agbẹ́ndé o, bá mi gbé díẹ̀ kọ́lá dìde láti ṣe ojúṣe gẹ́gẹ́ bí ọkọ sí aya. Agbẹ́ndé o.
Wo, jẹ́ ń sọ fún ọ, tètè padà sí gbòòrò báyìí kọ́ ọ lọ rè wá sẹ́sẹ́. Bọ́ ọ bá ti wá ṣiṣẹ́ tí wọn náà bá rówó ráńjẹ wálé kọ́ ní kí n ṣe.
Mọ́gòdì ń bẹ lára ọmọ rẹ tí ó bá fi lè rí ẹni tí ó lù lónìí sọ́la. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún ó polówó.
Iná ń jó yín lábẹ́ aṣọ, àmọ́ ẹ rò wípé bóyá ara yín ń kulẹ̀ tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Iná jó bàbá ẹ̀, iná jó ìyá ẹ̀, iná jó gbogbo ara ilé yín. Tó o bá lọ́rọ̀ tó fẹ́ sọ, get out.
Look, look, dídí àdúrà lọmọdà sẹ́gbẹ̀ẹ́ o, ẹ̀gbọ́n òṣèlú ọmọ o. Ọkọ mi, òjò ló pa ẹlẹ́pọ̀ má dìyẹ, gáàpù yẹn pọ̀ gan.
A ní kọ́ ọmọ ọmọkọ wálé, ó mọ́kọ wálé, kẹ́ẹ̀kan invite ọmọkùnrin kó wálé kẹ́ ẹ mọ̀ ẹ tí ì fojú kan.
Mo ní kò lè fẹ́.
Ṣé kẹ́ tó wọlé, ṣé gbogbo nǹkan tẹ́ bá mi sọ nù, gbogbo nǹkan tẹ́ lọ sọ nínú ilé èmi ló yẹ kẹ́ kọ́kọ́ sọ fún as per connection tí mo jẹ́?
Màá continue láti máa sọ fún ẹ yín pé o ò lè fẹ́ ọmọkùnrin yẹn.
Wọ́n ní kò sí nǹkan kan tó máa da èmi àti ẹ̀ papọ̀. Wọ́n ní a lè fẹ́ra wa.
Ṣó ṣì wà ní police station látìgbà yẹn ni? Èmi rò pé ti gbé lọ sí court, ó ti máa wà ní prison by now.
N tó sọ fún wa ní pé ẹ̀yin lẹ fóun ní check yẹn wípé kóun lọ gba ₦10 million.
Ariwo ká mọ́ wá, ká mọ́ wá lẹ́ ń pa fún èmi àtẹ̀gbọ́n mi bí ẹni pé a fẹ́ lọ ká owó yẹn lórí igi ni. Ṣe bẹ́ẹ̀ tí rán wọn débi tẹ́ fẹ́ kọ́ rán wọn lọ́sìn.
Eku kan rèé báyìí o, ohun tó máa jẹ́ ló ń wá kiri o, ó ti padà pàdé ohun tó máa jẹ́. Ah, ẹlẹ́dàá mi máa gbà bọ̀dẹ̀, ohun tí máa jẹ́ lèmi náà máa jẹ́ pàdé ohun tó máa jẹ́ mi.
Ṣọ́ra àdúrà lélẹ̀, wọ́n jọ mọ̀ pé wọ́n pè lórí aago ní kí n máa gbàdúrà. Àdúrà pé kí ni? Ṣáwọn tó ń ṣẹ̀kọ́ ló jí mi lọ́mọ gbé báyìí? Ṣóòkù tó o sì kọ́ lẹ́sẹ̀ tí ń yọ ọ́ lẹ̀ báyìí.
Bá a bá lè pa àfìrìmọ̀jò, a sì balẹ̀ rẹ̀ jẹ́, wọ́n bẹ̀ bàjẹ́.
Happy birthday to you. Happy birthday to you, Ọlámi.
Ọ̀tún ayé ló pọ̀ gọ́rígọ́rí, kúnnukún ní bẹ̀bọ̀ láti ayé, àkàlàmàgbò ní bẹ̀bọ̀ sáré ọ̀run.
Kí ẹ bá ní kí fọwọ́ kàn. Elédùmarè, kí mo ṣe?
Gbọ́, ṣé lóòótọ́ ló ti kú?
Kó tó ń ṣe yìí, àlá tí ò lè ṣe ni.
Tí mi ò bá rí ẹ láyé mi, ayé mi ò pé. I am incomplete without you.
Today is my happiest day. Wípé ọjọ́ ìní ó wá sí ìmúṣẹ, o ò lè mọ bínú mi ṣe dùn tó.
Èmi kẹ́yìn ẹ̀yìn lanu orí sàlámà lẹ́kọ̀ọ́ ẹ̀ dá mi ló wà lẹ́kọ̀ọ́ sàlá ikú ló parí ẹ̀ fún yín.
Kọ́ ọmọ máa wúlò, kó máa wúlò fún rẹ̀, kó máa wúlò fẹ́ ní kankan. Kó jí láàárọ̀ báyìí kó jẹ́ bẹ̀rẹ̀ àgbà mi ló máa lọ.
Ẹ̀yẹ́ rẹ́ni tó dúró báyìí, ẹ̀dẹ̀ embarrass, ẹ̀dẹ̀ ń fìlọ̀kulọ̀ lọ.
I'll be your wife now and forever.
Thank you. Thank you.
Ọ̀nà tá a bá mọ̀ là tọ̀. I've been doing this work for years.
Ṣé èèyàn pè mí lólè nítorí pé mo fẹ́ kiss wife mi?
Can you imagine? No, we're not married yet.
Àníyàn ń tọ́ ilé oúnjẹ àlọ́ sọ pé o love.
Mi ò mú power
Bàbá àtàjọ jókòó ń bẹ́ẹ̀ ní sísítẹ́mú.
Ẹ tó bá yẹ pa àbúrò ẹ̀ àbẹ́gbọ̀n ẹ̀ ló ń tọ̀ lé tó ń jalè, ṣé wàá torí ẹ̀ kọ́ ni?
Tẹ́ lé ọ̀rọ̀ bí ẹni lé ẹyin mẹ́ta sílẹ̀ kan, ó dà pé tiyín ti yẹ, tiyín ti jìyà, tiyín ti pàpà.
Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní àdán ìfẹ́? Ṣé ẹ ti rí àdánwò ìfẹ́ rí?
Ọlámi, why are you doing this now?
Ó dẹ̀ sọ bójì, ó sọ dílé tó jẹ́ kó wà jí kúrò nílé láàárọ̀ báyìí, the next thing tó máa lọ ní kó lọ bẹ̀rẹ̀ grand, kó lọ jókòó.
Ohun tá à ń torí ẹ̀ yóò ju wípé a nídìí àwọn bíi ọwọ́, àtẹlẹsẹ̀, bíi orí, àwọn ọjọ́ ìjàlásà.
Ah, Mr. Ajani, congratulations.
Akọlù gidan bí.
Nítorí ọlọ́gbà tó kánjú kúrò ló tẹ̀ tó fi bẹ́ẹ̀dì tó ẹ lẹ̀ fún. Ta ló fílẹ̀ fún pé kó bẹ́ẹ̀ sá?
Bí mo bí ọkùnrin lẹ́yìn congratulate mi, ẹni bá ṣe akọlù ògìdán bí, ṣé ògìdán lè mi?
Ah, ọlá ti kú, ò lè rí mọ́jọ́, ṣàánú mi.
Báwo lè ṣe máa fi àlàyé wé òkú? Ọkọ! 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 Yẹ́! Yẹ́!
Ìtàn ajé dùn, ó dùn sọ, ó dùn gbọ́, ó dùn ṣàlejò kó ń jẹ́ ó tó jiná, ó dùn fẹ́ni à ń dirun fún kó lè farabalẹ̀ pẹ̀sẹ̀. Kò kúkú sẹ́ni tí ò fẹ́ mú tajé gbọ́ o, bó sọkùnrin, bó sobìnrin, ìsọmọdé, kódà bó ṣàgbàlagbà, ìṣọkùnrin, ìsobìnrin, kódà bó ṣòmìrán, bó ṣe kùkùté rẹ̀gírẹ̀gí ọ̀nà ọjà. Gbogbo wa là ń gbàdúrà kárí tajé ṣe, kélédùà ò jẹ́ àrí tajé ṣe.
Eégún tó bá ti jáde, ó ti kúrò láì wò ó. Àwọn ará bí òfin wa wọn bò mọ́ o. Níṣẹ́ làjẹ́ wọn fojoojúmọ́ pọ̀ mọ́.
Àwọn ọmọ kéékèèké wọn ò rájẹ jẹun mọ́. Àwọn àgbàlagbà níṣe London bí ayan. Wọ́n ní ìyá ajé kì í tán. Wọ́n ní gbogbo àwọn tó lọ ń ṣerun lọ́dọ̀ ẹ̀ báyìí ló ti lọ àìsíkì.
A tún wá rí gbọ́ pé gbogbo àwọn ọmọbìnrin tó wà lónìí wa tó bá lọ sí lọ́dọ̀ ìyá kì í tán, wọ́n á ní ìṣèjú àjá nìyà kan fi máa bá wọn ṣe irun. Wọ́n á ní káwọn tó dijú káwọn tó là, àwọn ti ṣe irun tán.
Bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà tí n bá lọ jẹun lọ́dọ̀ ìyá kì í tán, ìtàn ayé ni wọ́n máa ń pa ní gbogbo ìgbà. Kò jọ tán, kò jọ fọ̀. Tí n bá tún wá ní pé mo fẹ́ wo dígí kí n wo ohun tó bá mi ṣe, ṣé ni ìyá kì í tán máa gba dígí lọ́wọ́ mi pé tí mi ò bá ṣe Èmi ò lè wo dígí o.
Ṣe wá rojú ayé?
Ẹ dákun, ta ni èèyàn wo gangan ló máa ṣe ohun tí ò ní wo
dígí? Àbí àti wá gbọ́.
Ah, rárá o, ò láǹfààní àti wo díngí o. Nígbà tí mo bá parí irun rẹ tán, ẹ ó wo díngí ńgbà náà.
Ọ̀rọ̀ kan ló rú àwọn òòṣà lójú tí wọn ò mọyì ẹmu tá a fi gba iṣu kan. Oníṣu kan ò mọyì iṣu tí ó fi gba kèrèǹgbè ẹmu kan. Lolódùmarè bá ní kájí ó wá sílé ayé o. Obìnrin tó rẹwà gan-an pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó ẹyọ.
Ojúọlápé sọ pé ìgbà tóun lọ ṣerun lọ́dọ̀ ìyá Kìntán, tóun ta kán mú jígí láì sọ fún ìyá Kìntán, tóun wo irun tó ṣe sí òun lórí, ó ní nǹkan tóun rí ó yí òun lẹ́nu.
Ẹ kí rí gan pàápàá ń rí bẹ́ẹ̀ ń fẹ́ mọ̀.
Ó ní pé òun rí ọ̀pọ̀lọpọ̀ owó tó ń dirun lóun lórí nínú dígí.
Ẹ torí ẹ̀ la sì dẹ Àbẹ̀kẹ́ sí ìyá Kìtàn kó bá wa mú wọn lọ́rùn ọwọ́ ká lè rẹ́ẹ̀rí tó dájú gbámú, àbí?
Ajé ní ká mú owó ẹyọ kan ká kó lérí àgbàdo mẹ́ta, ká wá mú owó ẹyọ mẹ́ta ká kó lérí iṣu bọ̀kùà kan, àtẹniraṣọ ọ̀pá márùn-ún, àtẹniroko ojúlé márùn-ún. Ó ní ká mú owó ẹyọ 10 ká kó lé lórí. Báyìí ni owó ṣe di òṣùwọ̀n iye. Báyìí lajé ṣe là wá lójú okòwò. Ajé ló tún mọ bí ajé ló sọ mí dèèyàn o, ajé ló sọ mí dèèyàn. Ajé ò ṣètò kà mí yẹ, ajé ló tún mọ bí o, ajé ló.
Àbẹ̀kẹ́, lórí kankan.
Bẹ́ẹ̀ni, mo ní ọ̀pọ̀lọpọ̀ owó lórí mi tó bá mi ṣe.
Dájúdájú tó náà wọ́n dànù sọ pé ìyá kìí tán ṣe ìwọ ẹ lọ sẹ́kùn tí yẹn, ẹ lọ sẹ́kùn tí yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyá kìí tán tó ti gbà. Ìyá kìí tán.
Ó ti kú.
Ìyá Núrà, ajé kì í tó alájọ dé o. Ìyá Saheed, àjọ yín ò pé o. Ẹ dájọ́ lánàá, ẹ dá ń jẹta. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Ìyá Bọ́lá, Ìyá Bọ́lá jẹ́jẹ́ o. Ìsọ alájọ.
Èmi rè ń bí o, èmi rè, èmi rè. Mo ti ń dúró dè yín látẹ̀kùn.
Ẹ máa jàjọ.
Ìyá mi kò rí bẹ́ẹ̀.
Mélòó lẹ fẹ́ dá báyìí?
Mẹ́ta ni màá dá, ọwọ́ mẹ́ta. Ẹ mọ̀ pé mo jẹ́. Ẹ mẹ́ta náà ni. Ẹ jẹ́ ń dá mẹ́ta náà, owó pọ̀ ńlẹ̀.
Bá dọ̀ látúndà mi.
Jàjọ ni. Bàbá Saheed, ajé dé o, ajé kì í tó alájọ dé o. Ẹ fowó ṣòwò kẹ́ dájọ́ o, ẹ má fi gbogbo ọwọ́ jẹun. Bàbá Bíọ́dún Mẹ́ka, èmi ò yà lọ́dọ̀ yín o, ẹ dá mi dúró máa mú pàrágà ni. Pàrágà yìí náà ní ṣá, ẹ má jọ yín bá mi ń lé, mi ò yà lọ́dọ̀ yín. Ajé kì í tó alájọ dé o. Ah, oníbàárà mi.
Bẹ́ẹ̀ ni ti yín rí, ẹ pẹ̀lẹ́.
Ẹ jàjọ rí.
Ọmọ wa ní school, ṣé olúyàwó máa fi gbogbo ọwọ́ jẹun?
Ni màá fi ń tọrọ. Mélòó lẹ fẹ́ dá?
Ìdájú méjì lọ.
Méjì. Kẹwàá lẹ máa kó o.
Bí mẹ́sàn-án lájọ ládé.
Rárá o, 10 ni o.
Ah, ó dáná ń gbà yín.
Ẹ bíbá. Yeah, ó ti wá okay. Yeah. Yeah. Mo ń bọ̀.
Èèyàn bá ti lọ́mọ school, kò lè fi gbogbo owó jẹun. Bọ̀dá Rótìmí, ẹ káàbọ̀.
Yes, ma.
Ilé àtúrà.
Àmín.
Ẹ káàbọ̀ sádùúgbò wa.
Àbí o.
Ah, aya mi.
Wọ́n kẹ́.
Ẹ rà mà. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ káàbọ̀ mà. Ibà ya tún jẹ́ kẹ́ lè kówó jẹ yàtọ̀ sí gbòòrò Èkó tẹ́ máa máa dáwó ní.
Àmì o, a ní ká kó bọ̀, àbí? Kò sí nǹkan tá à ń ṣe ń gbòòrò mọ́.
Ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé ma. Ẹ jọ̀ọ́, mo ní kí n bí yín ní bọ́bọ́ plumber tí ẹ sọ̀rọ̀ ẹ̀ fún mi jọ yẹn.
Ah, bọ̀dá Kọ́dù.
Ẹ mo máa ní ìdẹ́nsẹ́ wọn pa ti kó wọlé, so máa ní láti bá a fix àwọn plumbing stuff.
Kò sí wàhálà, máa rán ọmọ kó lọ pé wá ń sìn. Lọ́wọ́ kan ló máa wá.
All right.
Iṣẹ́ ẹ̀dẹ̀ dá gan.
All right, màmá yọjú sí.
Kò sí wàhálà.
Mo kàn ní kí n já àwọn ẹrù iná yìí náà, àwọn kan mìta fẹ́ lọ kó.
Ó dáa, ó dáa, kò sí wàhálà.
Yes ma, ẹ ṣé gan ma.
Ẹ rọra.
Yes ma, ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ o.
Ó yá, ìjà lọ. Yeah. Àdúgbò yẹn ọ̀dẹ̀ bá. Ó calm.
Àwọn wo ni ẹ̀ ń kí?
Àwọn tó ṣẹ̀ṣẹ̀ kó wá sádùúgbò wa ni. Àwọn ni wọ́n gba ilé bàbá Ṣínèdú.
Ilé bàbá Ṣínèdú. Ṣé bàbá Ṣínèdú kó lọ ni?
Ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ pé bàbá Ṣínèdú ti kó kúrò ládùúgbò yìí?
Nígbà wo?
Ṣebí ìyàwó ẹ̀ ń dájọ́ lọ́dọ̀ yín? Bó tiẹ̀ jẹ́ pé àjọ ìtí ìtàn kó tó wá gba ààbò àjọ. Dájúdájú wá sọ ìdí tó fi wá gba ààbò àjọ lọ́wọ́ yín kó tó di pé ó kó lọ.
Ẹja náà, ẹja náà, ẹja náà. Bẹ́ẹ̀ni ẹ̀, nǹkan tó wà lórí mi pọ̀ ni.
Bí owó bí owó ló máa ń ṣèyí ń ti yín.
Ajé kì í tó alájọ.
A máa ríra.
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́.
Rọra tú bẹ́ẹ̀dì yẹn o. Wọ́kọ̀ túlẹ̀ máa gbé tí bá ti ń bọ̀.
Ẹ káàsán o. Ẹ káàbọ̀ o.
Ẹ káàsán.
Ẹ kú ìdè o.
Ẹ rà o.
Ẹ káàbọ̀ o.
Ẹ sùn, ẹ ṣé mà.
Ẹ ó ní ẹ̀yin ni àlejò tuntun tó ṣẹ̀ darapọ̀ mọ́ wa lágbègbè yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, kí la lè ṣe fún yín?
Ah, ẹ má bínú o, torí nǹkan tó yẹ kí n fi síwájú kọ́ ni mo fi síwájú. Orúkọ tèmi ni Ajé kì í tán, tí gbogbo èèyàn máa ń pè ní Kì í tán alájọ.
Ẹ̀yin ni Kì í tán alájọ.
Bẹ́ẹ̀ni.
A ti gbọ́ nípa yín dáadáa. Ẹ wo, ìlú mọ̀ọ́ká níyìn o.
Ṣe ọlá Ọlọ́run ni.
Ah, in fact, ìgbà tá à ń wálé, wọ́n sọ fún wa pé tá a bá ti dé àdúgbò Kì í tán alájọ, a máa rílé. Orúkọ yín ni wọ́n fi júwèé àdúgbò yìí fún wa. Àtọlọ́kadà, àtọ́nímọ́tò tó wà ní ibùdókọ̀ àdúgbò yìí, gbogbo wọn pátápátá ni wọ́n mọ̀ yín. Àfi wípé ilẹ̀ ní gbogbo ìlú yìí.
Ẹ ṣé, ẹ wò, bíi baálé agbègbè yìí ni mo jẹ́. Bẹ́ẹ̀ ni, orúkọ tèmi ni Ajékìítán Alájọ. Ṣé rí iṣẹ́ àjọ òun ni mo yàn láàyò. Ẹ wò, àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, púpọ̀ ní gbogbo àwọn ọmọ ìlú yìí, ọwọ́ mi ni wọ́n ń dájọ́ sí, tí wọ́n máa gba owó, tí wọ́n máa fi kọ́lé, tí wọ́n máa fi lọ sílùú òyìnbó. Ẹ wá darapọ̀ mọ́ olóríire o, àbí ẹ jẹ́ kí n fi hàn yín. Àbẹ́ẹ̀ rí bí ìwé mi ṣe kún. Ẹ wò, ẹ lè dá tóṣooṣù, ẹ lè dá tọjọ́ ọjọ́, ẹ lè dá tọdún ọdún, owó yóò sì ní dín.
Lọ́balọ́ba, ládéládé, wọ́n ń dájọ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni, Ajé kì í tán ni mí. Ajé kì í Àjọ.
Àjọ.
Ajé kì í tán alájọ. Àbí kí n mú káàdì wá? Káàdì wá.
No, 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 no. It's the time for you to pray. Oh, yes. Òrùn ràn, òṣùpá yẹ téńté, tani senior, ojúmọ́mọ́, òòrùn dúdú, tani senior, àti senior, àti junior, we are all the same. What are we fighting for? What are we fighting for? Ìwọ senior àti junior, we are all the same thing. Seniority or not seniority, we are all meant to exist and live together. Everybody, every individual, whether you're junior, whether you're senior, everybody. What are you fighting for? Oh, what are you fighting for? Senior Pagoyo, senior yẹ̀yẹ́, senior Pagoyo, senior yẹ̀yẹ́, senior Pagoyo, senior yẹ̀yẹ́, senior Pagoyo, senior yẹ̀yẹ́. Wah, wah.
Olókọ. Olókọ. Olókọ.
Why tó ṣe ń porúkọ mi?
Mo fẹ́ fún ẹ lówó ni.
You want to give me money? Fún mi lówó. Money. Money. Ó fún mi lówó. Ó ní mọ̀ kọ̀rọ̀.
Àmín.
Ó ní ṣubú dànù.
Àmín.
Orí ò ní burú.
Àmín.
Ó ní mọ̀ sáré ọmọ.
Àmín.
Ó máa rí bá ti ṣe. Ó máa rọ̀nà gbẹgbà. You will prosper.
Àmín.
You will excel. And you will be evergreen.
Àmín.
You will prosper. Yeah. Like a tree planted by the riverside. To flourish and blossom. Money is the root of all evil. Sínú pàgọ́yọ̀, sínú yẹ̀yẹ́, sínú pàgọ́yọ̀, sínú yẹ̀yẹ́.
Babe, gẹ́gẹ́ bí àdéhùn wa, pé tó bá ti tó time tá fẹ́ bímọ, mo máa fiṣẹ́ sílẹ̀. I mean your salary job, the office work. Bí a dẹ̀ máa wá business tó wà máa ṣe. A ti wà níbẹ̀ báyìí. A dúpẹ́ tọ́lọ́run ti gbàdúrà, ó ti lóyún. Wàá bímọ láyọ̀.
Àmín.
So nísìnyí, ká bẹ̀rẹ̀ sí ní wá business ni. Though mo rántí pé ó ní frozen food business ó fẹ́ ṣe, but ọ̀rọ̀ ẹ̀yin obìnrin funny, o lè ti change mind ẹ̀. Ṣé ọ̀nà lè fẹ́ ṣe àbí?
Ṣé wọ́n wá mọ̀ pé ẹ̀yin ọkùnrin ẹ̀ ní value wa tí Ọlọ́run bá dá wa bó ṣe dá wa yìí? Anyways, thank you. Thank you. Kó àdúró tì mí ní gbogbo ìgbà. So, as for the business, yeah, mi ò change mind mi.
Frozen food business yẹn náà ni mo ṣe fẹ́ ṣe. Ó kàn jẹ́ pé màá fẹ́ ká gba shop sí ibi tí àwọn èèyàn ń gbà lóòrèkóòrè, kó dẹ̀ máa jìnnà sílé jù.
Of course, èmi náà fẹ́ kó wà níbi tó jìnnà, ibi tó yẹ pé in fact o ní láti máa wọ mọ́tò lọ, ẹsẹ̀ lásán wà fi rìn lọ, wà dẹ́ fi rìn bọ̀. You understand? So, ká kàn get business plan wa right now ni, ṣó yẹ. Then again, mo máa bẹ ṣí business account lọ́dọ̀ wa. Ṣó yẹ? So, profit tó bá make lórí business ẹ̀, o ní máa fi yẹn sí savings ẹ̀. Wà á kọ́ máa save ẹ̀ sí business account yẹn.
Talking about savings, mo ń rò pé kí n patronize woman Kìtàn Alájọ yẹn.
Excuse me. Ah, kí láti fẹ́ gbọ́ pé ìyàwó báńkà ń dájọ́ ládùúgbò?
Babe, àjọ máa dá gan, especially fáwọn olókòwò. Tí mo bá bẹ̀rẹ̀ business yẹn, profit orí ẹ̀ máa split ẹ̀. A chunk of it máa kó lọ sọ́dọ̀ Kìtàn Alájọ. The other little part máa kó lọ sí bank, máa lọ save ẹ̀. Ṣórí tí bá ti ń gba àjọ ẹ̀, máa fi máa expand business mi, á lè máa gbòòrò sí i. You know wo, sórí àjọ has been a lifesaver láti gbà táwa ti wà ní kékeré. Àjọ làwọn òbí tí wá dá tí wọ́n fi tọ́ àwa tá a fi dàgbà báyìí. Ìwọ wá wò sí rúmà tó sọ pé àwọn lọ́balọ́ba, àwọn níjòyè níjòyè ni wọ́n ń dájọ́ sọ́hun lọ́wọ́. Tí bá ń dájọ́ sọ́dọ̀ irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó máa help fún networking. Irú àwọn tá a ṣẹ̀ṣẹ̀ kó dádúgbò ń sìn máa mọ̀yàn àwọn èèyàn èèyàn.
Let me see, can you just stop? Ó ń mú ẹ̀ ń gàn yẹn, ó fún ẹ ní marketing strategy dẹ̀ ń fọ́ fún. Ah, lọ́balọ́ba níjọ́ ènìyàn orú woman yẹn. Ó ń tàn ẹ́, ó ń tàn kándù.
Kò tán mí.
Ó ń tajà tí ẹni jà ẹ̀ wọ́n yóò máa fọ́ òfurufú nǹkan bẹ́ẹ̀.
Ṣé ìwọ ò ti gbàgbé pé woman yìí popular? Ó rántí ìgbà táwọn wálé, everybody sọ pé ah, Kìtàn Alájọ, Kìtàn Alájọ, Kìtàn Alájọ everywhere.
Ẹ wá ní kí ni? Ìwọ ló mọ̀, ó ṣáà jẹ́ ká kọ́kọ́ wá ṣọ́ọ̀pù lọ́nà. Lọ́ba lọ́ba kọ́.
Má worry, tó bá ti lọ lọ́la, tó bá ti lọ ibiṣẹ́ lọ́la, èmi máa kówó díẹ̀, máa lọ save ẹ̀ sọ́dọ̀ ẹ̀.
Yẹmi sí.
Rótìmí.
So good. Be careful.
Okay.
Bye.
Thank you.
Ah. I love this song.
Kìtàn o! Kìtàn Alájọ! Kìtàn Alájọ o! Kìtàn! Kìtàn Alájọ! Kìtàn Alájọ! Ah! Kìtàn Alájọ!
Kí ló dé?
Ah, owó ni.
Èwo la kàn pa?
Owó ni o, owó ni, owó ni, owó ni.
Owó?
Owó ni.
Ṣé mo jẹ yín lówó ni? Mi ò ń jẹ̀yàn lówó.
Ẹ jọ̀ọ́, ṣe rí ọmọ mi, Ìgè, Ìgè ẹyọ kan ṣoṣo tó wà lọ́wọ́ mi, ó wà nílé ìwòsàn. Dókítà náà wá ní kí n lọ wá owó wá tá a máa fi ṣe ìwòsàn fún òun ni mo ṣe ní wá báyé, ṣàánú mi, má dojú tì mí.
Ọlọ́run á fún lálàáfíà. Kí ni mo wá lè ṣe fún yín? Owó ń tèmi.
Owó àjọ tí mo dá sí yín lọ́wọ́ mo ní wá gbà. Ẹ jọ̀ọ́.
Owó àjọ? Ìyá Ìgè, oṣù ò tí ì parí. Bẹ́ẹ̀ ni, inú ọjọ́ 21. Ó dé dìgbà tí àjọ yín bá pé ọjọ́ 31 kí n tó kó fún yín. Àdáparí ni.
Ẹ wo, ayé yín ò ní bàjẹ́. Ọmọ ò ní sọnù lọ́wọ́ yín, ẹ̀ ní mọ́ sáré ọmọ, ẹ̀ ní gbọ́mọ sí, ẹ̀ ní gbọ́mọ sọnù. Ẹ wo, ṣé rí, mo ṣẹ̀ jẹ́ 50,000. Ẹ wọlé kẹ fún mi kí n lè lọ fi san àsansílẹ̀ nílé ìwòsàn kó lè wòsàn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ìyá Èmi náà lẹ sọ fún mi, ṣe ti gbàgbé ni wípé ó ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ fi owó yìí ṣe.
Ẹ mo ní sùúrù.
Wípé tẹ́ bá wá pé ẹ fẹ́ wá gbà kẹ́bẹ̀ẹ́ mi ju bẹ́ẹ̀ lọ, pé kí n má kó fún yín. Ó dìgbà tẹ́ bá dá pé tẹ́ bá dá tó kí n tó kó fún yín.
Àti kìtọ́. Àmọ́ ṣe nígbà yẹn, asọ̀dún ọ̀rọ̀ lásán ni ó.
Kódà ẹ sọ wípé kọ́mọ yín máa kú lọ báyìí, kó wà lójú ikú. Kí n má kówó yìí fún yín, pé kí n dájú yín.
Ẹ jọ̀ọ́, ẹ má dájú mi, ẹ ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Ọmọ mi, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà, ẹ ṣàánú fún mi.
Ẹ wo ìyá Ìgè, èmi ò fẹ́ o. Ọ̀rọ̀ tèmi lórí àdéhùn ni o. Ọ̀rọ̀ kan lọ́lọ́run tèmi ń gbọ́ o. Bẹ́ẹ̀ ṣe sọ lọ́jọ́ yẹn.
Wípé kò sí nǹkan kí nǹkan tí ò bá ṣẹlẹ̀ ẹ̀ ní wá gbowó àjọ yìí. Lèmi náà ti fi èpè àti ègún lé wípé gbogbo nǹkan tí mo bá dáwọ́lé kó má yọrí sí rẹ̀, wípé kí n ṣorí ibú, wípé kí n ṣubú dànù, wípé kí n ṣòkú. Ẹ wò, ṣe fẹ́ bà tèmi jẹ́ ni? Ṣe fẹ́ kí tèmi bàjẹ́ ni? Àyà ìgbè ọwọ́ tèmi lórí àdéhùn mi, mi ò fẹ́ o.
Ẹ ní ṣubú dànù, tó bá dànù àṣà.
Kò tiẹ̀ ní ṣubú, kò tiẹ̀ ní ṣubú tó pé o aládéhùn lèmi, aládéhùn ni mí.
Ọ̀rọ̀ ọmọ mi là ń sọ yìí, mi ò níbi tí mo ń lọ, ẹ ṣàánú mi o.
Ìyá ìgbẹ́ wa máa lọ, ẹ wá máa lọ.
Ará àdúgbò
ẹ wá máa lọ, ẹ má sọ mí lẹ́nu.
Kì í tó alájọ ṣàánú mi ò ní gbọ́mọ sí
Nǹkan tẹ̀mí ò fẹ́ rèé o. Èmi ò kì í sọ nǹkan tí mi ò lè ṣe o. Ọwọ́ tèmi lórí àdéhùn ni o. Ìwọ ló sọ pé nígbà tó bá ní nǹkan pàtàkì, nǹkan pàtàkì tó bá fẹ́ fowó ṣe ni kí n kówó fún ẹ.
Ọmọ mi pàtàkì.
Wọ́n yà ìyá ìgbẹ́ wa máa lọ. Má sọ mí lẹ́nu o. Ẹ wá máa lọ, ọ̀rọ̀ tèmi lórí àdéhùn tó ṣùgbọ́n parí kẹ́ wá gbowó yín. Kò sí nǹkan tí mo fẹ́ fowó yín ṣe. Ẹ̀yin náà lẹni tí ó bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ fowó yín ṣe lẹ máa wá gbà á. Ẹ má sọ mí lẹ́nu o. Ẹ má sọ mí lẹ́nu, ẹ wá máa lọ.
Ó ti ní máa lọ.
Ẹ
Kí máa lọ.
Àdéhùn làdéhùn. Ẹ máa ṣàdéhùn. Ẹ nílé ìmúṣẹ. Tóṣù tí wàá parí ni. Àbí kí n fowó àjọ èèyàn kan kí n fi dí kan ni? Nǹkan pàtàkì wo ló ṣẹlẹ̀ sí tẹ́ fẹ́ wá gbowó? Ó dìgbà tó tẹ́ bá nìkan tó ṣe pàtàkì kí n tó kówó yín fún yín. Ẹ wò, ẹ fi mí lẹ̀ òjé.
Káàbọ̀, báwo wá ní báyìí? Já tètè lọ sọ kí àwọn dókítà lè bẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn. Kí ló dé, kí ló dé tó ń sunkún?
Kò fún mi lówó mi.
Kò fún ẹ lówó ẹ bí ti bá wo? Ṣé ó ló fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀ ní? Ṣe gbogbo ẹ̀ ló fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀?
Kẹrẹ máa wá wo bàbá kì í pé mo fà á.
Lọ́nà wo?
Èmi ni mo sọ fún un pé kódà kí n wá bá lójú òkú, bí n bá dá owó mi pé kò gbọ́dọ̀ fún mi.
Irú ọ̀rọ̀ ọ̀run wo ló ń jáde lẹ́nu ẹ̀ yìí? Tọmọ wà láàárín àkú ààyè, ó sì wá ń sọ kọ́tọ̀kọ́tọ̀ jáde lẹ́nu. Tí ó sọ fún nǹkan tá a fẹ́ fowó ṣe ni.
Mo ṣàlàyé fún un, àmọ́ ó ní òun ti gégùn pé tóun bá fún mi lówó ọ̀hún, tí ó ṣe pé mo dá owó pé àbóṣù parí, pé káyé òun bàjẹ́, kóun ṣòfò. Ó sì lóun ò fẹ́ ṣòfò, òun ò fẹ́ ṣorí burúkú, pé bóun bá fún mi lówó ọ̀hún, òun ó padà ṣorí burúkú ni.
Ìwọ náà sì wà ń bọ̀ lọ́wọ́ òfìfo. Ìwọ náà sì wà ń bọ̀ lọ́wọ́ òfìfo. Tó lórí burúkú tí ò fẹ́ sí yẹn, èyí nìkan là á ṣe orí burúkú ọ̀hún. Àbí irú ọ̀dájú ènìyàn wo nìyẹn? Kò tún wá káàánú ọmọ. Torí orí burúkú tí ò fẹ́ ṣe yẹn, èyí ní ló máa bẹ̀rẹ̀. Nígbà tí bá dé ọ̀dọ̀ ẹ̀ tí ò bá fún mi ní owó ẹ̀, pẹ̀lú gbàdúrà gbà wá gbàdúrà lọ́wọ́ ẹ̀.
Àmì máa jẹ́ fojú sunkún ọmọ, kí mo fẹ́ ṣe? Ibo mo fẹ́ gbọ́rọ̀ ara mi gbà ọ́.
Àwo, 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 àwo. Olúgbòdì alájẹ lolúgbòdì.
Ajé kì í tán dé àwọ̀ Olúgbòdì, bá a bá porí akọni àfidàálẹ̀ gàràgà. Ajé kì í tó alájọ dé, gbogbo ara lé mí kíjo kíjo, alájọ ọ̀sẹ̀, alájọ oṣù, alájọ ọdọọdún, dáa kó má kó, dáa kó mọ́ gbà. Ajé kì í tó alájọ dé àwọ̀ Olúgbòdì.
Àwo, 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 àwo. Olúgbòdì alájẹ lolúgbòdì.
Ajé kì í Dapá ẹni darí sapá apá apá, ẹni darí sọ̀rọ̀kọ̀ ìrókò àkó, ẹyin tó forí sàpáta ó di ṣùkẹ̀ ṣùkẹ̀ ṣùkẹ̀.
Ẹ má lò ó, kẹ́ ẹ má ṣe ṣì í lò.
Ẹni bá lágbára, ẹ má ṣinú bí, ẹ má ṣílẹ̀tẹ̀, ajé kì í tán o. Rọra gbẹ́ kòtò yìí kó o má gbẹ́jìn, torí òkò tá a bá sọ mọ́ pẹ́ ní sọ ọmọ ni.
Àwo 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 àwo. Olúgbòdì alájẹ lolúgbòdì. Olúgbòdì alájẹ lolúgbòdì.
Òkò fún yàn, ó wá sálẹ̀.
Ipa ipa olójú wo rè yéé, ìjọ òkú bá mi ò ìjọ òkú sí mi lẹ́nu olójì kò dúró jẹ́ dúró àbúrò àwọn ọlọ́pàá bá wọlé yìí o. Ipa ó jẹ́ dúró, iṣẹ́ Ọlọ́run àwọ̀ ẹ̀ o, iṣẹ́ Ọlọ́run àwọ̀ ẹ̀ o, iṣẹ́ Ọlọ́run àwọ̀ ẹ̀ o, ó jẹ́ dúró, ó jẹ́ dúró.
Ajé kì í tán dapá, ẹni darí sapá apá apá, ẹni darí sọ̀rọ̀kọ̀ ìrókò àkó, ẹyin tó forí sàpáta ó di ṣùkẹ̀ ṣùkẹ̀ ṣùkẹ̀.
Ẹ má lò ó, kẹ́ ẹ má ṣe ṣì í lò.
Ẹni bá lágbára, ẹ má ṣinú bí, ẹ má ṣílẹ̀tẹ̀, ajé kì í tán o. Rọra gbẹ́ kòtò yìí kó o má gbẹ́jìn, torí òkò tá a bá sọ mọ́ pẹ́ ní sọ ọmọ ni.
Ẹ ra mà.
Àlejò wa.
Ẹ wò mí, kì í ṣàlejò ládùúgbò ìmọ̀, èmi náà ti dá ládùúgbò báyìí.
Kódà, ẹ káàbọ̀.
Ẹ ṣé ma.
Káàbọ̀.
Yes, ma.
Ṣé kò sí?
Kò sí, mo kàn wá rí yín fún ọ̀rọ̀ kan ni. Ṣé rí, ó wù mí kémi náà máa dájọ́ pẹ̀lú yín. So mo wá ní kí n wá béèrè lọ́wọ́ yín pé báwo ni program àjọ yín ṣe rí.
Pro kí ni?
Mo mean pé báwo ni ètò àjọ yín ṣe rí.
Ìyẹn ò lè. Ẹ wò, gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi yàn láàyò, àjọ gbígbà ni. Àjọ gbígbà ni iṣẹ́ mi, ó dẹ̀ yé mi gan-an. Ẹ wò, àjọ wa bẹ̀rẹ̀ láti ₦100,000 lóṣù títí dé ₦2 million lóṣù. A dẹ̀ kí n ju 10 lọ lórí àjọ kan.
₦2 million?
Bẹ́ẹ̀ni.
Ẹ mean pé àwọn kan dá ₦2 million lóṣù? Ah, ìyẹn túmọ̀ sí pé ẹni tó bá dá ₦2 million, tó dẹ̀ jẹ́ pé 10 ni wọ́n, èèyàn kan lóṣù á máa gba ₦20 million.
Bẹ́ẹ̀ni.
Wow, that's a lot of money.
Bẹ́ẹ̀ni, ẹ wò, ilé kìtàn alájọ ló ń pè bí o. Kódà mo dájú ilé ìfowópamọ́ mi lọ. Lásán lẹ́rù bí ìpọ́nmọ́ mi káàkiri gbogbo àgbáyé. Iṣẹ́ àjọ yé mi. Ẹ bá wa dòwò pọ̀ jàre.
Okay, báyìí máa ṣe lélẹ̀. Màá máa dá ₦5,000 fún yín lójoojúmọ́. At the end of the month, ìyẹn máa jẹ́ ₦150,000. Èyí tó wá yẹ kí n fi gba ₦150,000 yẹn lọ́wọ́ yín, mi ò ní gbà. Màá wá fi bẹ̀rẹ̀ olóṣooṣù pẹ̀lú yín. Màá wá lè fi gba ₦1.5 million.
Mo máa nífẹ̀ẹ́ sí bẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé ilé ìfowópamọ́ lẹ ti ń ṣiṣẹ́ ni?
Ah, rárá o, ṣùgbọ́n mo ka nǹkan tó jọ bẹ́ẹ̀ nílé ìwé gíga.
Torí pé bẹ́ ṣe ń sọ lẹ ṣe ń he, bẹ́ ṣe ń sọ sọ́tún lẹ ń sọ sósì. Ah, mo nífẹ̀ẹ́ yín pọ̀.
Ẹ ṣé máa.
Ó dẹ̀ bá mi lára mu, àmọ́ nọ́mbà 10 lè máa kó.
Nọ́mbà 10 wá pẹ́ jù. Ẹ ṣe bá mi fi ṣe bóyá nọ́mbà 4 àbí nọ́mbà 6.
Rárá o, kò sáàyè gan-an. Ẹ kò ṣe pé ẹ mọ̀ ọ́n rìn. Àjọ ti pé.
Àjọ kì í tó kì í lelẹ̀ rárá. Àjọ ti pé tó pẹ́ mọ́rin ni. Èmi gan mò ń dúró dẹni tó fẹ́ wá dájọ́ ni, tó fẹ́ wá dá nọ́mbà 10. Ẹ kò ṣe pé tètè dé ni, kò sájọ mọ́. Àjọ ti lọ.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, 10 yẹn náà tẹ́ mi lọ́rùn.
Oṣù tá fẹ́ mi lè fẹ́ bẹ̀rẹ̀ àbí?
Òun ni nǹkan tó bá ti yá àkókò tó kí n pẹ́ mọ́.
Ẹ gba káàdì o.
Èló ní káàdì?
5,000 ní káàdì.
Mo bá gbà.
Oníṣòwò, ẹ jẹ́ lọ bá yín wọ. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ìyá Àgè, ó ti tó o. Ó ti tó, Ìyá Àgè. Ah, Abala ríro eléyìí rí, kẹrù la fi ń dàbọ̀ lọ́rọ̀, ó ti tó, Ìyá Àgè.
Mi ò ríro eléyìí rí. Mi ò ríro eléyìí rí. Lọ́jọ́ kan ṣoṣo náà, àti bàbá àtọmọ. Ó ṣe mí. Kò ṣe mí, kò ṣe mí, kò ṣe mí, wọ́n ṣe mí ó. Iná jọ yìí, inú ní jẹ́.
Anything dey happen for here o, eh? Papa, pikin, same day. No dey do. Me, I no fit dey for this place again o. I dey run comot. Eh?
Tí mo bá tiẹ̀ ló fẹ́ kúrò nínú ẹ̀, irú èmi bá ìlú yìí lọ bí mi sí, ìlú yìí lọ forí mi sọlẹ̀ sí. Kò lè máa wò ó, irú nǹkan báyìí kò kí ń ṣẹlẹ̀ nínú ìlú wa tẹ́lẹ̀ o. Àmọ́ àti bí ọdún 4 sẹ́yìn ni gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí máa dà. Lóhun burúkú tó ń já lóhun burúkú, kò tiẹ̀ yé mi. Ìyá Ìgè.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ẹ̀wọ̀n iná ní jó ẹ, iná ní jó ẹ. Jókòó, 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 jókòó. Kò ní ṣe, kò ní ṣe. Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Yẹ́misí, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi o. ₦5,000 ló sọ fún mi pé ó fẹ́ máa dá sọ́dọ̀ woman yìí, pé tó bá dẹ̀ di end of the month wàá máa kó. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní ṣe olóṣooṣù? Ó ló fẹ́ fi ₦5,000 test trust woman yẹn. Ṣé olóṣooṣù tó máa kó? I don't understand you. Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀ sí ẹ kó máa make decisions without telling me? Ṣé bí mi àti ẹ ṣe ń ṣe nìyẹn? Ṣé mi máa ń ṣe nǹkan tí mi ò sọ fún wọ? You just make decisions without my consent, without discussing it with me.
Babe, má bínú. I'm sorry. Òótọ́ ló sọ pé ₦5,000 daily ni mo bá lọ sílé woman yẹn. But babe, ṣó bí mo ṣe dé ilé woman yẹn báyìí, idea yẹn kàn wá ni. Báyìí yẹn ṣe wá wá, bó pé ah, kí n make use of the opportunity. In fact, Ọlọ́run ló yọ mí o. Because díẹ̀ báyìí ló kù, mi ì bá lose opportunity yẹn. It just came suddenly. The idea just came suddenly. In fact, mo rò pé tí n bá délé, tí n bá sọ fún ẹ gan, you'll be proud of me. Ìwọ náà ṣàmọ̀ pé látijọ́ tèmi àti ẹ ti ń fẹ́ra wa, mi ò ever take any decision without telling you about it.
Ó yé mi náà lẹ́nu.
I'm sorry.
Ó yà mí lẹ́nu. Torí ẹ̀ náà ni mo ṣe fi bẹ́ẹ̀ bínú púpọ̀ sí ẹ. Bọ́ inú mi ò dùn. Kò dẹ́ ń ṣe sí ẹ, sí woman yẹn ni. I just have these odd feelings about her. There is something off about that woman.
She actually strikes me as a very good woman.
Olórí burúkú kò lóun ò pa mí, àmọ́ ní mo ná tí ẹ bàjẹ́, mo nà nínàkúnà, àmọ́ mo jẹ́ kó mọ̀ pé ó jura wọn lọ tí jàkadì kọ. Mo ná tí ẹ bàjẹ́, òun náà sápá o, ó dira mi wá nù. Olórí burúkú kìíní kan játijàti àfòrún òun ló fi ń dábìrà. Bó o bá tún wá, mo nà tiẹ̀ ta, wọ́n jẹ́ kó mọ̀ pé orúkọ orúkọ mi, mo sì tó tán, agbára ń bẹ.
Dáhùn kọ, dáhùn kọ jáde.
Àmọ́ wọ́n ń ṣe ní lẹ́tẹ̀ kan náà báwọn.
Àwọn tí ń fún lówó yẹn yẹ kí ní ìgbà lé ní. Wọ́n tètè o, wọ́n tètè o, wọ́n tètè o.
Ṣe kíá.
Gbèsè gan ti lánú, gbèsè ti lánú kalẹ̀ báyìí.
Àgọ́ onílé o.
Ìyá pẹ̀lú mi. Èmi lè wá ṣe níbí.
Èmi lẹ́yìn náà wá ṣe ń bí.
Ṣé bí mo ní wá sọ́dọ̀ ìyá alájọ kí n wá gbowó àjọ mi ni mo bá rákùnrin yìí bí. Ó bá ní nọ́mbà 10 lòun wá kó. Kẹsì máa wá wò ó. Nọ́mbà 10 èmi náà fẹ́ kó.
Nọ́mbà 10 lẹ́yìn méjèèjì fẹ́ kó.
Àbí nọ́mbà 10 ni.
Bẹ́ẹ̀ ni mà, ẹ lẹ́ mà o.
Nọ́mbà 10 lèmi náà fẹ́ kó.
Nọ́mbà 10, ẹ ó ṣeé ṣe kó jẹ́ pé nínú àjọ oríṣi mẹ́ta àwa 10 10 ló kọ̀ tá a fẹ́ kó ń sìn.
Òdodo ọ̀rọ̀.
Òótọ́ ni, òótọ́ ni, orí ń sọ.
Kì í tán, kì í tán.
Orí ń sọ.
Àwọn náà wà ń kọ́.
Ẹ wọ́n náà fẹ́ wẹ̀ ni, ẹ mọ bẹ́yìn obìnrin ṣe mọ́ ń ṣe. Wọ́n náà fẹ́ wẹ̀ ni, wọ́n ní ká fáwọn láyè fáwọn tó dé sí.
Màá tiẹ̀ rówó san ọjà gbèsè tí mo gbà sí ṣọ́ọ̀bù.
Owó iléèwé àwọn ọmọ mi gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi tó yìí mo ṣe wá.
Ẹ ra ìyá wa.
Kì í tán, kì í tán.
Kì í tán.
Yóò dáa fún yín tó pọ̀.
Ìtàn alájọ.
Yóò dáa fún yín tó pọ̀.
Àjọ lẹ wá gbà o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni o, a ti ganu sí o, òun la fẹ́ wá gbà o.
Ó dáa, ó dáa, ẹ jẹ́ n wọlé kí n lọ kó wá.
Ó dáa ẹ̀sọ́ wa.
Ẹ ṣeun, ẹ ṣeun, yóò dáa fún yín.
Ojoojúmọ́ bí ọdún ni.
Yóò dáa fún yín o.
Àwa 10 10 la wà ń bí lónìí.
Yóò dáa fún yín.
Ìrèwọ́ sanwó iléèwé àwọn ọmọ mi.
Rashidi, Jẹ̀lílì.
Ẹ wo gbèsè.
Ìyá Sàràfà náà jẹ́ ń bẹ̀ kí.
Èló gan lẹ fẹ́ gbà tẹ̀ ń ka gbogbo àṣírí rẹ̀ mí líkalẹ̀ ayé?
Mo ti jẹ gbèsè lẹ̀ ni, mo ti jẹ gbèsè lẹ̀. Ẹ̀rí tí mi ò kí ìyá àgbà tó dé, mi ríyàn, mi ríyàn. Mo jẹ gbèsè ni, mo jẹ gbèsè ni, k'Ọlọ́run ṣàánú.
Tarákùnrin gan pọ̀.
Ẹ́ ṣèbẹ́yìn náà la fún lówó náà, ṣèbẹ́yìn náà lẹ́gbò ìwójú lómi.
Tí ń pọ̀.
Ẹ wo.
Àfi sùúrù.
Ìyá kí tó yà.
Ifá lọlọ́fin àjíkí, òòṣà lọlọ́fin àjífọ̀rọ̀lọ̀, ẹlẹ́gbàá lọlọ́fin àjífohun rere kí. Èmi ajé kì í tán ní kẹ́ máa fohun rere kí láì nírètí. Ẹ fi ọlá yín kí mi láì nírètí. Àgbàbọ̀lòjò ní ṣe yèyé ògùn. Ọjọ́ tígbín bá fẹnu kanlẹ̀, ilẹ̀ á ta lọ́rẹ. Ẹ ta mí lọ́rẹ lónìí o láì nírètí.
Olúgbòdì alájẹ lolúgbòdì.
Ajé kì í tán dapá. Ẹni darí sapá apá apá. Ẹni darí sọ̀rọ̀kọ̀ ìrókò àkó.
Mo wojú ẹnikẹ́ni o.
Ẹyin tó forí sàpáta
Ẹ gbọ́,
Mo wojú ẹnikẹ́ni.
ó di ṣùkẹ̀ ṣùkẹ̀.
àdátúndá là ń dájọ́ o. Ẹ máa tẹ̀síwájú láti máa dájọ́ lọ. Ṣé ₦100,000 tiyín tó wà lọ́wọ́ mi àti tí 100,000 tiyín tó wà lọ́wọ́ mi àti 100,000 tiyín tó wà lọ́wọ́ mi, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, màá bá yín tọ́jú ẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ àjọ tuntun tẹ́ ẹ máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa dá. Kí lẹ rí sí?
Ìyẹn náà dà.
Ìmọ̀ràn yẹn ó dáa.
Ó dáa. Nígbà gan láwa gbowó wa.
Ńgbà tájọba tún kàn yín ni.
Ìyá wa, ẹjọ́, nọ́mbà wo láàmú?
Nọ́mbà wo ni mo fún ẹ tẹ́lẹ̀?
Nọ́mbà 10 náà ni.
Nọ́mbà 10. Ẹ̀yin ńkọ́?
10.
10. Ẹ̀yin ńkọ́?
10 náà lẹ fún mi náà.
Oṣù kẹwàá sígbà tá a wà yìí lẹ́wàá kó àjọ yín.
Ìyẹn náà dáa.
Bẹ́ẹ̀ ni.
Ìyá wa, ṣáà lè dáńsì sí.
Rárá o, tó bá ti dòwúrọ̀ ọ̀la ní kẹ́ kó àjọ yín wá. Kẹ́ sì bá mi sọ fún àwọn tó kù tó bá fẹ́ dájọ́ wípé ajé kì í tó alájọ, ó sì ń gbàjọ o.
Níròyìn ní sọ ń jíṣẹ́.
Ẹ wo, gbogbo ẹ̀ náà ló dáa.
A máa rí
Ṣáà lè máa lọ.
Kò jù bá náà lọ àbí? Nọ́mbà 10 yẹn náà ni. Nọ́mbà 10 yẹn.
Bá a bá porí àkọni àfìdá alẹ̀ Ajé kì í tó alájọ dé.
Kò sí wàhálà. Kò sí wàhálà, nọ́mbà 10 náà ṣáà. Kò sí wàhálà, a máa dá nọ́mbà 10 náà.
Gbogbo ara lé mí kíjo kíjo, alájọ ọ̀sẹ̀, alájọ oṣù, alájọ ọdọọdún, dáa kó má kó, dáa kó mọ́ gbà, ajé kì í tó alájọ dé, àwolúgbòdì.
Àwo. Àwo. Àwo.
Ẹ káàbọ̀, ọmọ agbóko yìnbọn ọdẹ tó rokoroko bí èyí ò lè ṣọdẹ, tó ṣọdẹ ṣọdẹ bí èyí ò lè roko. Ẹ káàbọ̀, ẹ máa wọlé bọ̀. Báwo lọ̀hún?
Kùrukùru kùrukùru bojú ọjọ́, ojú ọjọ́ ṣú biribiri.
Ìró tẹ mú wá yìí, ó kọ mí lóminú, ṣùgbọ́n ohun tó bàjẹ́, owó ló ń tún ṣe. Ẹ gbà, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe.
N ti gbọ́, ń ṣe gbogbo ohun tó fẹ́ kí n ṣe, ń sì ṣe bó ṣe yẹ kí n ṣe. Ọ̀dà lọ.
Alọ́bọ̀.
Bọ́m̀bẹ́.
Tàyẹ̀lẹ̀.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ o, mo lẹ ti ń bọ̀ o, mo lẹ ń lọ.
Ọjà tí mo rán àbúrò mi ni mo lọ gbà lọ́wọ́ rẹ̀, ilé mi mo sì ń lọ.
Arákùnrin, kí ni bẹnu àpò rẹ̀? Tú àpò nǹkó jẹun o.
Mo lọ́jà mi ní bẹ́ńbẹ́.
Ọjà.
Ayin.
Ní àkókò yìí ló lọ gbọ́jà. Tú àpò kó jẹun wòjọ́.
Mo lọ́jà mi ní bẹ́ńbẹ́. Ṣé tí ń dùn ọ́ ni?
Ẹ̀yin òru ọ̀mẹ́ni ọ̀wọ̀. Ní dédé àsìkò yìí, alákọ̀ọ́kọ́ náà mo rò pé mo rójú ìrí lábàá wa yìí. Ẹlẹ́ẹ̀kejì, lásìkò tẹ́ ń rìn yìí, ó dandan ni ká mọ̀ tẹ́ ẹ gbé lọ́wọ́. Ẹ̀yin ọ̀ya jẹ́ àwọn ohun tí bẹnu àpò, kí ni bẹnu ẹ̀?
Owó. Ebójà ló pe ni. Dájúdájú olè lárákùnrin yìí.
Sówó ìsọjà ni.
Olè ni. Ọ̀rọ̀ náà kan ti fi jẹ́ kí n mọ̀ pé ó lè ní. Sọ wá rí àti wọ́ àtàpọ̀ ọwọ́ mi ní ìsìn báyìí, ọ wá ń sùn lé baálẹ̀. Ibẹ̀ láti lọ yanjú ọ̀rọ̀ yìí. Olè ni, olè. Ọ̀yá, nsùn lé baálẹ̀, nsùn lé baálẹ̀.
Ṣé bí gbogbo wa la mọ̀ pé ẹnu ẹnu màdùmàdù la fi pè kúrò òwúrọ̀ ni? Tá a bá láàmì ni, ọ̀la là á mú. Olúgbòdì, Àjàgbódi, olúgbòdi, àjàgbódi, àgádágodo ayé bá mi fi tì wọ́n níyè pa láti ìlú ẹ ti ṣẹ̀ wá, kẹ́ ẹ má rántí nǹkan kan mọ́, kí eyín ó kú fínfín kó parẹ́ mọ́ yín níbi sọ. Olúgbòdi ó ṣe. Ẹran má jẹ adìrẹ.
Arákùnrin, ta ni ọ́?
Àlùwọ́n náà.
Níbo ló ti wá? Kí ló ń ṣe hàn yín?
Ó tiẹ̀ tún mú gidá ní. Kí ló ń ṣe ń bì lásìkò?
Mò ń bí lọ́rọ̀ tó ń bí mi. A ní bo ti wá.
Good morning, everybody.
Good morning, sir.
Can anyone please tell me what artificial insemination is?
Artificial insemination is a deliberate transfer of sperm into a.
Kí n tẹ́fẹ́ lọ bá yẹn kí n gbọ́ kí gbà ní dẹ́ tó láwọn eruku tó pọ̀ gan.
Parala àkọ́kọ́ ológìní bá gòkè àjà, ojú rẹ̀ ń tó lé ń tókò ní. Àlùpà yìí dà parada.
Ó yẹ kó mọ̀ pé kò sẹ́ran tó lógìnì máa pa tó máa di kéèsì.
You dey ground, make we check am, no time.
You don't have to barge in on me like that. I'm still your lecturer. Ẹ dóò mo mọ̀ pọ́ ọmọ líle ní ẹ jọ̀ọ́ ẹ má fọwọ́ líle mú mi.
Everybody wan make level, but nobody wan die.
Nínú ilé mi, tí ò bá ti jẹ́ni tó wá yá, ajẹ́ni tó wá san. Lórí ìsáni ẹ̀.
Ojú náà là ti mú náà wò.
Olúwa ni ó! Ẹ̀jẹ̀ sílẹ̀kùn ọ̀run lójoojúmọ́.
Wọ́n fẹ́ gbà náà ni.
Òwò bí yẹ kó skọ́ọ̀tì pẹ̀lú ọ̀rẹ́ ní yàrá kan, irú èèyàn bẹ́ẹ̀ ló fẹ́ máa dé. It's not possible, ẹlẹ́dàá mi kọ̀.
Ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹlẹ́dàá tí yín tó ń kọ̀ọ̀kan fún mi?
Ṣáṣà wa ti fẹ́ máa fún fájì yẹn ni.
Báwo làwọn eke ẹ̀ ṣe débẹ̀ ẹ̀ gangan? Ta ló gbé wọn débẹ̀? Kò yé mi.
Anywhere wey eagle land, na ground.
Ẹran tí ọká bá fẹnu sọ, ẹnu ọká náà ló kú sí.
Mo dáná.
This is mystery indeed.
Kí ló ń dúró sọ́dọ̀ àbúrò mi? Mo ní kí ló ń dúró sẹ́yà yìí? Mo ní ta ni ọ́? Nígbà náà kọ́.
Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá.
Once a powerful influencer, was gifted dominion over wealth.
Àwọn aládùn àwọn afọwọ́ ṣe bọ́ nìyẹn o.
Ẹni tí ògùn
Ikú ní ilé kiri.
In the days of her father.
This job is about strategy.
Ó di dandan kọ́rọ̀ gbé. Inú àjẹkọ̀ kì í jẹ pọ̀bọ̀.
Torí mo yìnbọn fún wọn, kò ràn wọ́n.
Epo ọ̀bọ̀ lélẹ́yìí o, ò lè fi ṣe kankan.
Yet, disaster struck, tarnishing her legacy.
Ẹnu ìrìn àjò tẹ bá ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà.
Alpha, èló lowó ẹ?
Èbí ajígbọ́n ni.
Ẹ ti gbọ́ ṣọṣọ lójú, ẹ ti tẹ olúfọ̀ mọ́lẹ̀.
Hello.
Ó di dandan kẹ́ ẹ rí jà fàyàfà.
Shut up!
You can't sit there. Sorry, sir.
Sorry for yourself.
Wèrè kan wá sọ̀rọ̀ ẹ̀ di ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni. Ìgbà tí mo gbélé ẹ lọ́wọ́ nǹkan.
Mo sọ pé mi ò ṣe mọ́.
Afẹ́fẹ́ bí wọ́n rìnrìn àjò.
Ilẹ̀ pa ń bẹ lẹ́yìn ìwọ gangan lára.
Àfi ẹjọ́ ìyàwó di, ò lè gbẹ́ díẹ̀.
Ọmọ ìyá mi, eléyìí ò ṣe dúró wò, eléyìí ò ṣe dúró wò, má dúró.
Ṣùgbọ́n ṣé ikú máa ń dọjọ́ ní sáà máa ń dóṣù ni?
Ẹ ti ẹ̀ jẹ́ kí n ṣàlàyé ara mi.
Àlàyé ló fẹ́ ṣe ò lálàyé kan tó fẹ́ ṣe. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹ bó wí fún yẹ̀yìn lẹ̀ jẹ́ kí wọ́n gbẹ̀mí yín o.
Ṣé kí n má parọ́ tán yìí? Ó dàbí ẹni pé ogun làwọn aráabí yẹn ń lọ.
Ọlọ́ládé, ìwọ ló lọ sójú ogun yìí, ló lọ kọjú wọn o.
Àkókò àdúrà ti tó.
Ah!
Tẹ́ bá ti yẹ, ẹ máa kọ́kọ́ wá right. Tẹ́ bá ti débi ìsàlẹ̀ yẹn, ẹ wá yà sí left. Tẹ́ bá ti yà left, ẹ máa bọ́ sí right, ẹ máa wá rí mi. Mo ń dúró dè yín níwájú shop mi. Okay, right yẹn ni, right yẹn ni. So ẹ wọbẹ̀, ẹ wọbẹ̀, kẹ́ máa bọ̀ down, ẹ máa rí mi níwájú shop. In fact, ẹ̀yin náà mò ń wò lọ́kàn ẹ̀.
Àǹtí Yẹ́misí.
Ìyá ọkọ mi o, gègègègègè. Ìyá ọkọ mi o. So good to see you. Àwọn ọlọ́kadà, ẹ má bínú o. Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, máa yẹ sáré fún wọn lówó.
Ẹ ṣe wá jẹ́ kí n fún wọn, ẹ jẹ́ kí n fún wọn.
Ẹ má worry, ẹ má worry.
Ṣé ṣọ̀pẹ̀ ní cash?
Mo ní o, mo ní o. Jésù ṣàánú. Ok, mo ti rí.
Oh, okay.
Mo ti rí, ẹ ṣé.
Ẹ gbé wá.
How much? Ẹ ṣé.
Ẹ jẹ́ máa ń gbé.
How much? Yeah, thank you. I bet I want collect.
Lẹ́gùn ìyá ọkọ mi. Ṣé wàá okay? Oh, so good to see you. Ẹ pẹ̀lẹ́, jókòó, ẹ jókòó.
Ah, ẹ wò á dúpẹ́.
Ṣé kò wà stressful ṣá?
Ẹ má jẹ́ n parọ́ fún wà stressful. Mo mọ̀ pé school ni mo ti ń bọ̀, ìrìnàjò yẹn kò ń ṣe ìrìnàjò kékeré, I'm so tired.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ah,
Ẹ wò, ẹ jẹ́ kí n bá yín bu omi kẹ́tẹ̀ coffee step down.
I love you. Ara àwọn nǹkan tí mo fi máa ń miss yín náà ni ẹ. Bẹ́ẹ̀ ṣe máa ń kẹ́ mi lójú, kẹ́ mi ní.
Ẹ wo, ẹnu yín ti dùn jù. Mo ń bọ̀, ẹ jẹ́ máa yín bomi.
Thank you so much. Ah, bọ̀dá mi ńkọ́?
Ah, ẹ wo. Bọ̀dá yín ti lọ síbi iṣẹ́. Bọ̀ wọ́n ní pẹ́ dé.
Mo ń bọ̀, ìjọba fún mi.
Ẹ pẹ̀lẹ́. Ah ah, ó ṣòpẹ́ wà stressed.
Ẹ ṣé gan, really appreciate. Thank you.
Ah, ẹ wò, alájọ mi, àǹtí Retí, ẹ̀yin ni mo rọra ń tẹsẹ̀ dúró dè tẹ́lẹ̀ kó tó di pẹ́ dé. Actually, mo fẹ́ lọ sọ́dọ̀ alájọ mi, mo fẹ́ lọ dájọ́ ti tèmi. Ẹ má bínú, mi ò ní pẹ́ dé.
Alájọ? Mo rò bóyá àwọn alájọ máa ń wá sílé ìtajà àwọn tó ń dájọ́ pẹ̀lú wọn.
Ah, ẹ wò, alájọ tàwa ó gbajúmọ̀ gidi ni. Yẹ bí bank ló ṣe rí fáwọn tàwa lágbègbè yìí. Ṣé wá rí ibi táwọn banks tí wọ́n ti máa ń flop, Kìtàn Alájọ ló máa ń represent, and she's very trustworthy.
Actually, ṣẹ̀rí ẹnìjọ́ mẹ́ta yìí, wàhálà àwọn banks ti pọ̀ jù. Ṣé lè imagine kan sọ pé èèyàn ò lè withdraw ₦20,000 nínú ATM at a time?
Can you imagine?
Lórí owó mi o.
Ẹ wo, ṣe rí Kìtàn Alájọ, kó jẹ́ pé 1 million lẹ fẹ́ gbà, kó jẹ́ ₦2 million ni, kó jẹ́ ₦3 million lẹ fẹ́ gbà, ọwọ́ kan ló máa kó fún yín. And òun ò tiẹ̀ wá síbì kan bàbàrà fún iléeṣẹ́ o, ilé ibi tó ń gbé yẹn gangan, òun náà ló ti rọra ń ṣiṣẹ́.
Tell me something. She must really be a big person.
Very big. Ṣé ẹ rí pé orúkọ ẹ̀ gan ni mo fi júwèé àdúgbò mi fún yín ni?
Oh. Àwọn ní Kìtàn Alájọ tẹ́ sọ.
Àwọn ni.
Wow. Ó dà, kò sí problem gbà yẹn. Ẹ má pẹ́ dé.
Mi ní pẹ́ dé. Ẹ wò, price list wà lórí table.
Okay.
In case tó bá ní nǹkan tí customer fẹ́ ra tí ẹ mọ iye ẹ̀, so ẹ lè consult list yẹn.
Màá represent yín dáadáa. Ní kí lẹ fẹ́ rà? Kí ni kàkọ́ sí problem? Màá ta ọjà, má worry.
All right, màá rí yín very soon. Mo ń bọ̀.
All right, kẹ́ take care.
Mo ń bọ̀. Sorry, ẹ má bínú o.
Ẹ yẹ kí mi gbé, mo ń bọ̀. Ah, ọmọ, it's good. It's so good to see you.
Àbí kí n bá yín gbé ni?
Ẹ má worry, ẹ má ṣe ìyọnu.
Yeah, mo ń bọ̀.
Thank you. Ẹ má pẹ́ dé o. Okay.
Olóko. Olóko.
Èmi ni o fún bàbá mi. Ṣé orí nǹkan tó ń pè ní ìfàsẹ́yìn, ìdádúró, òṣì, ìyà, òfò, àdánù kò ní jẹ́ tiẹ̀ o.
Àmín.
Kò ní jẹ́ tiẹ̀ o.
Àmín.
Kò ní jẹ́ tiẹ̀ o.
Àmín.
Kò ní jẹ́ tiẹ̀ o. Kò ní jẹ́ tiẹ̀ o.
Àmín.
Ọ̀ ní mọ̀ sí, ọ̀ ní mọ̀ kọ̀rọ̀, ọ̀rọ̀ ní burú ọ, ẹyẹ ní òní gbàgbọ́dẹ̀, ọ̀ ní àríyá.
Olóko ẹ̀, mo Gbóhùn tó mọ̀ jẹ dé. Gbà. Gbà lọ́ọ̀ mi, pàrọ̀ aṣọ. Gbà. Wo. Bẹ́ẹ̀ra rẹ̀ sí. Gbà pẹ̀lú mi. Gbà lọ́ọ̀ mi olókọ. Ó yá. Olókọ, àdúrà mi ìdáwò, ṣàdúrà fún mi ni.
Mo dúpẹ́. Mo dúpẹ́.
Olókọ, àdúrà ńkọ́?
Mo dúpẹ́.
Olókọ, ṣàdúrà fún mi.
Mo dúpẹ́. Àdúrà. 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 Àdúrà.
Bá a ṣe wáyé páàrí ráàrí. Kádàrá, ìrìn àjò, sábàbí, wọ́n máa ń ṣiṣẹ́ pọ̀ fúnra wọn.
Ṣètò alájọ, ẹ káàbọ̀. Ó ti ṣe díẹ̀ tí mo ti ń dúró dè yín. Mi ì dẹ̀ fẹ́ kówó ìpadà sí ṣọ́ọ̀bù. Àǹtí Ajé kì í tán. Ṣé kò sí ojú yín máa kọ̀rẹ́ lọ́wọ́? Yẹ́misí ilé mo báyọ̀ lórúkọ mi, ẹ jọ̀ọ́ má gbàgbé àti bá mi máàkì káàdì mi. Ṣé kò sí?
Bàbá yìí mi jẹ́. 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 Bàbá yìí jẹ́. Bàbá yìí mi jẹ́. Bàbá yìí mi jẹ́. Bàbá yìí mi jẹ́. Bàbá yìí mi jẹ́.
Ẹ káàsán. Fresh bread ni. You love it. Okay. All right. You really enjoy it. Ẹ ṣé gan. Thank you.
Change kan.
500 naira ní bread.
Ṣé kìí ṣe 400 naira mọ́ ni?
500 naira ní bread eléyìí. Eléyìí ó sweet, kò ní bromate rárá nínú. You will love it. You will enjoy it. Ẹ ṣé. Ẹ tún padà wá o. Ah, àǹtí Yẹ́misí.
Ìyálájé.
Èmi nìyẹn.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé jàre, ẹ kúlé.
Ṣé wàá bá wọn?
Bread lọmọ yẹn wá rà bí?
Ẹ bread. Ah, n tẹ̀ mọ́, ẹ má bínú.
No problem.
Ṣé wàá bá wọn?
Ah, ẹ wo, mi ò bá wọn gbà tí mo kọ́kọ́ débẹ̀. Mo wá dúró dè wọ́n. Gbogbo tó máa dé, ó ní bójú wọn ṣe kọ́rẹ́ lọ́wọ́. Mo dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé kí ló ṣe wọ́n, wọn ò dá mi lóhùn.
But Àǹtí Yẹ́misí, mo fẹ́ bi yín. Ta ló convince yín gangan kẹ́ máa ṣàjọ? Because I know you to be a bank person and your husband also works in the bank.
Well, kò sí anybody tó advice mi kí n máa dájọ́. Ṣùgbọ́n mo gbọ́njú bá àjọ dídá lọ́dọ̀ àwọn parents mi ni. Kẹ́dẹ̀ máa wo, èmi àtẹ̀gbọ́n yín náà ti jà jà jà, àtijọ́ fà á lórí ọ̀rọ̀ àjọ yìí. But mo jẹ́ kó yé wípé àjọ dídá gan ní ìpilẹ̀ṣẹ̀ gbogbo nǹkan tó di banking lẹ́ni. Tá à ń wọ bank ta ló ń save owó yẹn. Àjọ gangan ní foundation ẹ̀. Àjọ ló ń dá láyé ìgbà yẹn kí bank tó dé.
Kẹ̀dẹ̀ máa wo, èmi náà wish kí n ní experience àjọ dídá. Ṣé mo lè dájọ́ lọ́wọ́ alájọ yín?
Ẹ jọ̀ọ́, iṣẹ́ wo ló wà lọ́wọ́ yín tẹ́ fẹ́ fi dájọ́? Nú ẹ sọ fún mi, àti pé ọjọ́ mélòó gan lẹ fẹ́ lò pẹ̀lú wa tẹ́ fẹ́ dájọ́?
Àǹtí Yẹ́misí, ṣé lọ́rọ̀ iṣẹ́ tẹ́ mẹ́nu bà yẹn, àjọ máa wà ní o. Àní máa lò tó 2 months pẹ̀lú yín. Ṣebí alájọ yín wọ́n ń ṣe àjọ téèyàn lè kó at the end of the month.
Ibo lèmi àti yín fẹ́ jọ wá ṣe lọ?
Ah, okay. Ṣé rántí last week nígbà tí ẹ̀jọ̀ ń gist lórí phone? Tẹ́ sọ wípé èèyàn kan fi lesson teacher lọ yín torí pé ẹ kàwé. Àbùṣe ti bùṣe, ẹ mú mi lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn.
Ẹ ṣe bí yẹn tẹ́niyàn bá ti gbà tíṣà fọmọ ẹ. Ẹ ti dé o. Ẹ má stress mi o. Ẹ ti dé o. Ẹ ti dé, ẹ ti dé o. Ẹ má stress mi.
I love you.
Ẹ má stress.
Ẹ ò tẹ́ bá ti close, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn. We might be saving a child from grandma abuse.
Ẹ̀yin àti ta ni?
Ah, I swear.
Olúgbòdì alájẹ lolúgbòdì. Ajé kì í tán dapá, ẹni darí sapá apá apá, ẹni darí sọ̀rọ̀ kò ìrókò àkó.
Ẹ káàsán o.
Sàpáta ó dé ṣùkẹ́.
Ẹ káàsán o.
Ṣùkẹ́ ṣùkẹ́.
Kì í tán alájọ. Kì í tán alájọ.
Ẹ má ṣe ṣì í lò.
Ah, ẹ káàsán.
Ìyá Ìgè, ojú yín rèé. Mo wò wípé ẹ ti kó kúrò nílùú ìlú yìí ni tó tójọ́ mẹ́ta tí mo ti rí yín. Ẹ dẹ̀ pẹ̀lẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọkọ yín àtọmọ yín. Àní fi owó yìí sọ fún wa.
Ẹ ṣeun, ẹ̀yin náà kúkú ní fi rú ẹ̀ gbà. Ṣé rí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn, òun ni mo bá lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi pé kí n lọ fara mọ́ wọn àti wípé kí ròònù má bàa pa mí sínú ilé. Àmọ́ rírí tẹrí mi tí mo padà wá nílùú yìí, mo wá kẹ́rù mi ni kí n máa padà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, kí n lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun bẹ́ẹ̀. Kódà èmi àtẹ̀gbọ́n mi la jọ wá. Àmọ́ bá a ṣe ti kẹ́rù ta dé ta, ló bá rán mi létí, ṣé bó lájọ kan tí mo ní mò ń dá. Ní yèmí náà bá sọ pé àà, ọ̀dọ̀ kì í tán alájọ ni mo ti ń dá àjọ òun o, pé kí n tètè padà wá, kí n wá gbàjọ mi ká tó máa lọ.
Ìyẹn náà dáa, ìyẹn náà dáa. Ìgbà tèmi náà kò fèrè yín lágbègbè wa, ó kọ mí lóminú, àmọ́ inú mi dùn láti rí yín. Nípa ọ̀rọ̀ àjọ tẹ́ wá sọ, Ìyá Ìgè, ṣé rántí pé nínú ọjọ́ 31 tó yẹ kẹ́ ẹ dá, ọjọ́ 21 lẹ dá. Ìyẹn túmọ̀ sí wípé ó kù ọjọ́ 10 tẹ́ ẹ jẹ tó yẹ kẹ́ ẹ dá.
Ah, rárá o, mo ní gbogbo iye tí n bá dá, òun ni máa kó tóṣù bá parí tán.
Rárá o, rárá o, àdéhùn làdéhùn o. Àdéhùn ta ní ni wípé ó dìgbà tí ẹ bá dá gbogbo ọjọ́ 31 yẹn tán kí n tó kówó yín fún yín.
Ó dáa, bọ́rọ̀ ṣe wá rí báyìí, kí ni ṣíṣe?
Ìyá Ìgè, ẹ wá gbọ́ mi dáadáa o. Nínú 93,000 tó yẹ kí ẹ dá fún ọjọ́ 31, ẹ ti dá 63,000 owó ọjọ́ 21. Ìyẹn túmọ̀ sí wípé ẹ jẹ 30,000 owó ọjọ́ 10. Tẹ́ ẹ bá ti mú 30,000 owó ọjọ́ 10 tó kù wá fún mi, ń yànjọ owó yín.
Ṣé láì rí 30,000 mi ò lè gbowó mi báyìí?
Rárá o, mi ò lè kó fún yín o, torí àlùkáwà ní ẹrù Ọlọ́run ni. Àdéhùn sì làdéhùn.
Pàápàá àdéhùn tí èmi kì í tó alájọba fi èpè àbí ẹ̀gún sí. Mi ò lè forí képè o. Tẹ́ bá ti kówó yín wá, kẹ́ wá gba gbogbo owó yín lọ́wọ́ mi. Kò sí nǹkan tí fẹ́ fowó yín ṣe. Ìyá Ìgè.
Ó dáa.
Pẹ̀lẹ́. Ọ̀rọ̀ lórí àdéhùn ni. Ẹ pẹ̀lẹ́. Ẹ kílé o.
Ẹ má lò ó, kẹ́ ẹ má ṣe ṣì í lò. Ẹni bá lágbára, ẹ má ṣinú bí, ẹ má ṣílẹ̀tẹ̀. Ajé kì í tán o. Rọra gbẹ́ kòtò yìí kó o má gbẹ́jìn, torí òkò tá a bá sọ mọ́ pẹ́ ní sọ ọmọ ni.
Àwo, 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 àwo. Olúgbòdì alájẹ lolúgbòdì.
Ẹ kú ilé o.
Káàbọ̀, káàbọ̀. Owó tó wá lọ gbà ńkọ́?
Ah, ṣe rí torí orí owó yẹn gan-an náà ni mo ṣe padà wá sílé.
Ah, kí ló wá ṣẹlẹ̀?
Ẹ yá mi ní 30,000 kí n lè fi rí owó ọ̀hún náà gbà pé.
Ah, gbogbo kọ́ńtàkọ́ńtà tó ń sọ yóò yé mi. Ṣé bí owó àjọ ló fẹ́ lọ gbà? Owó àjọ òun wá ń kọ́.
Òun náà ni mò ń ṣàlàyé fún yín, ẹ̀gbọ́n mi. Kì í tán alájọ ò ní kówó mi fún mi tí n bá dáwó mi pé.
Ṣé bí ó níbi tó dá dé? Èwo ni tí a fipá gba owó lọ́wọ́ ẹni? Òòṣà tí ò bá lè gbé ẹ, á ṣe é bó ṣe bá ẹni. Á kó owó ẹ èyí tó ti dá tẹ́lẹ̀, á kó fún ẹ. Ó ò ṣe mọ́, sọ pé kókó owó ẹ fún ẹ, ò ṣe mọ́.
Ẹ̀gbọ́n mi, alùkáwà ni, ẹrù Ọlọ́run ni. Èmi àti kì í tán ti ládéhùn pé bí n bá dówó mi pé kò ní kó fún mi. Ẹ̀yin kan yá mi 30,000 kí n lọ pa, kí n dé pa.
Ó dàbíi pé nǹkan míì ti wà lọ́rọ̀ ìwà àti kì í tán. Ó ti yé. Mo ti gbọ́. Màá yá ẹ.
Yá mi. Ẹ wò, mo dé tán. Mo dé tán o. Ẹ jẹ́ n sáré lọ, mo dé tán. Kì í tán alájọ. Àǹtí Ajé kì í tán. Mo dé o. Àǹtí Ajé kì í tán wá jáde.
Ìyá Ìgè.
Ah!
Ẹ pẹ̀lẹ́.
Mo dé padà. 30,000 owó ọjọ́ 10.
Ní kíákíá ni.
Àròjọ mùsùlùmí.
Owó yìí pé.
Ó pé. Ó pé.
Ẹ wá ní sùúrù.
Ìsìn tí mo ti wá mú àdéhùn tèmi ṣẹ, ẹ̀yin ẹ̀yọ̀dá 10 tí ní ẹ̀dá pọ̀ yìí.
Màmá mi ò dá, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń wọlé kí n lọ bá yín kówó yín wá.
Ẹ ṣeun.
Ifá lọlọ́fin àjíkí, òòṣà lọlọ́fin àjífọ̀rọ̀ lọ, ẹlẹ́gbàá lọlọ́fin àjífohun rere kí. Èmi ajé kì í tán ní kẹ́ máa fohun rere kí láì nírètí. Ẹ fọwọ́ kí mi láì nírètí. Ẹ fi ọlá yín kí mi láì nírètí. Agbábọ́lọ́jọ́ ní í ṣe yèyé òkú. Ọjọ́ tí ìbí bá tẹnu bọlẹ̀, ilẹ̀ á ta lọ́rẹ. Ẹ ta mí lọ́rẹ lónìí o, láì nírètí.
Ajé kì í tán dapá, ẹni darí sapá apá apá, ẹni darí sọ̀rọ̀kọ̀ ìrókò àkó, ẹyin tó forí sàpáta ó dé.
Ìyá Ìgè, àdátúndá là ń dájọ́ o. Ṣé o rí ₦30,000 tó ṣẹ̀ṣẹ̀ kó wá fún mi pẹ̀lú ₦63,000 tó wà lọ́wọ́ mi tẹ́lẹ̀? Mo ti bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé ₦33,000 tó ń dá tẹ́lẹ̀ ló fẹ́ máa dá lọ ni, àbí o fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó lóun lọ Tó bá ti dọjọ́ iwájú, tí lílò bá kan owó ẹ̀, kó wá gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi.
Ah, ṣe rí àbá ẹlẹ́ẹ̀kejì tẹ́ mú wáyé, òun ló dáa. Ẹ wá jẹ́ kí mi tètè máa lọ. Tó bá di ọjọ́ iwájú tí mo nílò owó mi, àwa gbà. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Pẹ̀lẹ́.
A máa ríra lọ́jọ́ iwájú. Ẹ ṣeun o.
Ẹ ṣé o, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ bálé láyọ̀ o, ẹ bálé láyọ̀ o, ẹ ṣé o.
Kọ́kọ́ kó owó ti tèmi fún mi náà ká tó máa lọ. Ah, ẹ̀gbọ́n mi, ṣé rí ilé ayé àdátúndá là ń dájọ́ o. Ó dáa kí èèyàn máa dájọ́, kí èèyàn máa fi owó pamọ́ torí ọjọ́ iwájú, kí èèyàn lè rí owó ọ̀hún fi ṣe nǹkan rẹ̀.
Ẹ nísòro, ṣé àjọ tí ìwọ ti dá yẹn tó ti wá gbà yìí, sórí burúkú ló fẹ́ fi ṣe ni àbí bíi ti báwo? Torí kò yé mi.
Ah, kò yé yín, ẹ jẹ́ kí n sọ kò yé yín. Ṣé ẹ rí, tí n bá gba owó yẹn báyìí, mo máa nánà kùnà ni. Ẹbọ olè ètè lásán ni máa fi ra. Àmọ́ bí mo ṣe fílẹ̀ sọ́dọ̀ wọn yẹn, ó dáa bẹ́ẹ̀. Tó bá dọjọ́ iwájú, màá wá gbowó mi.
Kí ni gbogbo kọ́tàn tó ń sọ yìí? Gbogbo ọ̀rọ̀ tó ń jáde látẹnu ẹ̀, ó dàbí ọ̀rọ̀ ọ̀dẹ̀, ọ̀rọ̀ dìdìrìn, ọ̀rọ̀ amúkúnmẹ́kọ. Àbí ṣé nǹkan míì ti wà láàrin wa àtàlájọ ni? Ó yá, já lọ bẹ́ẹ̀ náà, já lọ.
Ẹ wò ó, kò ń ṣe dandan ní ká lọ síbẹ̀. Tó bá dọjọ́ iwájú, màá wá gbowó mi.
Gbẹ́nu sọ̀hún, mo ní kó já lọ síbẹ̀ ní sọ́mbẹ̀.
Mo ní màá gbà lọ́jọ́ iwájú, ṣé mo wá jọ́ ọmọdé ni? Ṣé mo jọ́ ọmọdé ni?
Ṣé bẹ́ẹ̀ ni? Àti alájọ, alájọ.
Ibẹ̀ kọ́ ọkọ̀ kò ń ṣe ibi ni.
Ibo?
Ibẹ̀ yẹn.
Alájọ.
Àǹtí kì í tán.
Ìyá Ìgè, ṣé o sì?
Ah, ẹ̀gbọ́n mi náà ní àwọn fẹ́ rí yín.
Mo ń bọ̀, ẹ ní sùúrù, mo ń bọ̀.
Ẹ ní sùúrù. A ní ẹ ní sùúrù.
Má bà mí sọ, má bà mí sọ.
Nǹkan kọ́ ní ìjà.
Kọ́ lọ kó ṣe.
Ẹ ǹlẹ́, ó sọ pé ẹ fẹ́ rí mi, ṣé kò sí?
Mo fẹ́ béèrè pé wo náà ti ń ta búrẹ́dì ni. Mo fẹ́ ra búrẹ́dì.
Búrẹ́dì, irú èwo?
Ṣé mo àwọn búrẹ́dì tó máa ń gé?
Bẹ́ẹ̀ni.
Tẹ wá bá mi rí ẹ̀pà, ẹ̀pà inú ọ̀rá.
Bẹ́ẹ̀ni.
Tó máa ń yọ ṣọ́ọ́rọ́. Ìyẹn gangan. Àbùṣe ti bùṣe.
Búrẹ́dì.
Ẹ̀gbọ́n mi, wo lélẹ́yìí tẹ́ tún sọ lẹ́nu, búrẹ́dì bíi ti báwo?
Ṣé mo lè rí bí odò?
Ó wà.
Ẹ mo fẹ́ bẹ̀ lùdò, ó mú wá bí ó ṣe bí kí n bẹ̀ lùdò. Ó ṣe bí ìgbóná, ara mi ń gbóná. Ó ṣe bí kí n bẹ̀.
Ìyá Ìgè, ìyá Ìgè, ẹ̀gbọ́n rẹ̀ ń ṣarán ni o. Ẹ̀gbọ́n rẹ̀ ń ṣarán ni o. Mójútó wọn o. Kó dẹ̀ lu àgbo ilẹ̀ tútù fún wọn.
Arán bíi ti báwo? Nǹkan kò ṣe wọ́n ká tó débì.
Tó ṣe ṣọ̀ọ̀rọ̀, ó ṣe ṣọ̀ọ̀rọ̀.
Ilẹ̀ tútù ni. Ẹ ṣàgbọ́ lẹ́ẹ̀kan tí wọ́n sọ wípé àwọn fẹ́ bẹ́ sódò, àwọn fẹ́ wẹ̀. Bẹ́ẹ̀ ni ilẹ̀ tútù ṣe máa ń ṣe ìyàn àgbo ẹ̀dẹ̀ wà. Ẹ mú wọn lọ sọ́dọ̀ àwọn olórí ọmọ. Wọ́n ṣàgbo fún wọn. Wọ́n mu àgbo. Ara wọn bá yá. Ilẹ̀ tútù ni.
Ẹ̀gbọ́n mi, má ṣe báyìí.
Kí ló dé? Odò. Ẹ kó má bẹ́ sódò. Ẹ tètè tètè máa lọ bẹ́ẹ̀, ẹ máa lọ.
Ó ṣe
Ká máa lọ.
Tètè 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 tètè, má jáfira o. Má jáfira o. Ẹ pẹ̀lẹ́. Ọ̀dọ̀ alágbo ọmọ ni o. Àgbo ilẹ̀ tútù. Ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́. Àgbo ilẹ̀ tútù ni o.
Kẹ́ ẹ má ṣe ṣì í lò. Ẹni bá lágbára, ẹ má ṣinú bí, ẹ má ṣílẹ̀tẹ̀. Ajé kì í tán o. Rọra gbẹ́ kòtò yìí kó má gbẹ́jìn, torí òkò tá a bá sọ mọ́ pẹ́ ní sọ ọmọ ni.
Ha! Ọmọ tí mò ń ṣe lesson fún, ó mà ṣe bẹbẹ this time around.
Ẹ̀yin àti ọmọ ìṣá, kí ló dé?
Ẹ̀yin kọ́ lẹ fà ni. Ṣé nígbà tí wọ́n sọ fún mi pé wọ́n wá lesson teacher, ṣé ẹ̀yin sọ fún mi pé special need child ni?
Èmi náà mọ̀. Ṣé bí mo rò pé ọmọ kan tí ò kàn ògbóyìnbó ni, but ẹ̀yin fúnra yín tẹ̀ ń sọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ lọ sílé wọn, ẹ fi ojú yín rí, ẹ mọ̀ pé case ẹ̀ ó ju tẹni tí ò gbóyìnbó lásán lọ. Kò yẹ kẹ́ gbà náà.
Ẹ ṣe bá jọ lọkọ ni. Nígbà tá a débẹ̀, ṣé ẹ̀yin ò rí pé aṣọ ò bọ́mọ yẹn mọ́? It was too late to say no. Though mo sọ fún wọn pé tí oṣù yìí bá ti parí, máa stop because I'm going back to school.
Ẹ dúró, 2 months lẹ sọ fún wa pé ẹ fẹ́ wá bá wa lò ń bí báyìí. 3 weeks lẹ ṣì lò. Àbí ẹ like company wa ni?
No, Auntie MC, no, I love your company. Though me enjoy company ẹ̀gbọ́n because it's hardly around. But your company, I love it.
Kí ló wí sìn? Ah, ò ní ìtẹ́lọ́rùn. Torí kémi ò sí máa jókòó máa bẹ́ẹ̀ ta lúdò máa bẹ́ẹ̀ rojọ́. Gbogbo eré tí mo ti bẹ́ẹ̀ ṣe láti kékeré kò tó ẹ̀ àbí? O mọ̀ pé ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún. Èyí tó ti ń bá ìyàwó mi yẹn ṣe náà ti tó.
Nǹkan tẹ́ máa sọ ni àbí máa ṣe fún mi.
Ẹ ṣe bí àwọn ọmọ tó nǹkan lẹ́sìn ó ṣáà ń gbowó oṣù.
No, ọ̀sọ̀ọ̀sẹ̀ ni wọ́n máa ń sanwó fún mi. Bó tilẹ̀ jẹ́ pé tí n bá ṣe ń gbà báyìí náà, ọ̀dọ̀ Kìtàn alájọ ni mo máa ń kó lọ tí máa lọ ń save ẹ̀ sọ́dọ̀ ẹ̀.
Wá, tó mà ní. Ìwọ náà máa ń dáwọ́ lọ́wọ́ Kìtàn alájọ. Bá ló máa kàn ẹ́.
Actually, in 3 days' time, màá kó àjọ mi. Ẹ ti àmọ̀ nǹkan tó funny jù. Woman yẹn máa ń halẹ̀ mọ́ èmi. A ní tóṣù bá ti parí o, kémi máa wà á mọ́ o. Àjọ tèmi dá ti kéré ju, àwọn kì í gbàrú ẹ pé ọlá àǹtí Yẹmisí làwọn rò mọ́ mi lára táwọn fi jẹ́ kí n máa save pẹ̀lú wọn. Can you imagine? Owó kọ́ lówó ń jẹ ni.
Ẹ̀yin fúnra ara yín, ẹ̀ ń dá ₦5,000 lọ́sọ̀ọ̀sẹ̀. Lódidi oṣù kan, ₦20,000 péré lè máa rí. Owó tó yẹ kẹ́kọ̀ọ́ rọra kójọ kẹ́ra máa ra máa jù sínú kóló díẹ̀díẹ̀, ìyẹn lẹ̀ṣẹ̀ ń kó lọ ilé alájọ.
Actually, èmi náà mọ̀ pò kéré. But tẹ́ bá gbàgbé pé mo máa ń sọ fún yín pé àjọ tí mò ń ṣe pẹ̀lú woman yìí, mo kàn fẹ́ fi ní experience àwọn alájọ ni. Àti pé bó ṣe máa ń sọ̀rọ̀ woman yìí, wọ́n máa ń sọ bí ẹni pé téèyàn ò bá ti dájọ́ pẹ̀lú ẹ̀, èèyàn ò tí ì gbajúmọ̀. So adventure lásán ni mò ń ṣe, experiment lásán ni. Owó tó jẹ́ pé tí má ṣe ń gbà báyìí, àtẹ̀yìn àtọyìn ni máa gbé yín lọ sí tree, ẹ máa jẹ nǹkan tó wù yín, bills on me.
Ah, nínú ₦20,000 yìí náà.
Ẹ̀ẹ́n na.
Ah, that's good.
Ṣe ráyè o. Wá, ìgbà wo ló máa gbé mi jáde?
Lórí èlò bọ̀dá mi, lẹ́yìn kẹ́ support ministry kẹ́ tó fún wa pé ó yá o, ẹ gbà sí o, ẹ fi jẹ nǹkan tó wù yín.
So òun nìkan àtọyún inú nìkan ló máa gbé jáde. Tó bá yá kó ní mò bẹ́ẹ̀ ṣeré.
Ẹ máa lè
Kò yé mi, ṣé o jealous ni?
Mi ò jealous, ìṣẹ́jú ẹ̀kọ́ ló yẹn accuse mi bí báyìí.
Kí ló fi accuse ẹ?
Mo bá ẹ ṣeré, mo náwó fún ẹ.
Ṣó parọ́ mọ́ ẹ ní?
Exactly.
Tó bá ti ń pawó yẹ kó máa ná fẹ́ gbọ̀n ẹ náà.
Ojú owó ṣì.
Má jà pípa àbíjọ.
We are sorry.
Báwo lọ̀hún?
Oòrùn tàn mọ́lẹ̀ sán, ojú ọjọ́ mọ́ rekete.
Ìró ìdùnnú leléyìí, inú mi dùn. Kú iṣẹ́, ẹ kú ìtọ́jú.
Ìtọ́jú ni. Bó ti yẹ ó máa rí bẹ́ẹ̀ ní rí báyìí.
Owó tún leléyìí, ẹ gbà, ẹ ṣe bó ti yẹ kẹ́ ṣe.
Ń ṣe bó ti yẹ kí n ṣe. Ó dà lọ.
Alọ́bọ̀. Olúgbòdì, Àjàgbódì, mo dúpẹ́ o. Tọmọdé bá dúpẹ́ oore, á rí mi. Olúgbòdì, mo dúpẹ́. Èmi ajé kì í tán, ọmọ Àbẹ̀ní, mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ṣé, mo ọtí rẹ rèé, ẹnu ọtí kì í tí. Obì rẹ rèé, mo bí ikú, mo bí àrùn dànù. Olúgbòdì.
Rẹ̀ rèé o, ẹ̀rọ ẹ̀rọ pẹ̀sẹ̀ kára yóò tù ú lódì. Ṣé
Kìtàn alájọ. Ẹ káàsán.
Àǹtí Ìrètí.
Ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma, ẹ káàsán.
Eléyìí tí mo rí yín yìí, ṣé kò sí?
Ah, bóyá ẹ ti gbàgbé mà, èní ni 31st, mo wá kó àjọ mi.
Ọjọ́ ti yá pé nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ nínú pọ́ùn 10 tẹ́ dá, màá yọ ìdá 10 tèmi pọ́ùn kan kúrò ńbẹ̀.
Èmi ní pé nínú ₦20,000 tí mo dá, ẹ máa yọ ₦2,000.
Bẹ́ẹ̀ ni.
Kò sí problem.
Bó tiẹ̀ jẹ́ wípé ìdá 10 yín kò tó àròbó raróbó, kò tó àgbára àgbàdo, ẹ̀ ṣẹ́rí ìlú tàwa yìí, béèyàn mú pọ́ùn kan rèé raka, inú ló lọ, kò kánú. Àmọ́ síbẹ̀síbẹ̀, ààrẹ láàrẹ, ẹ jẹ́ ń lọ bá yín mú owó yín tó kù wá. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Àǹtí Ìrètí o, mò ń bọ̀, mò ń kàn ńlá sìn.
Nǹkan kan náà ń tẹnumọ́ láti jọ ẹ̀. Ṣe bówó lowó ń jẹ́? Kò sí bí èrè ẹ̀ ṣe fẹ́ kéré tó. Èmi tí mò ń dá 5,000 naira lọ́sọ̀ọ̀sẹ̀, mo lè padà wá máa dá 1 million naira lóṣooṣù. Àbí kí ló dé tí wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n rò mí pin?
Ifá lọlọ́fin àjíkí, òòṣà lọlọ́fin àjífọ̀rọ̀ lọ. Èmi ajé kì í tán ní kẹ́ máa fún rere kí láì nírètí. Ẹ fi owó yín kí mi láì nírètí. Ẹ fi ọlá yín kí mi láì nírètí. Àgbàbọ̀lọ́jọ́ ń ṣe yèyé ògùn. Ọjọ́ tí ìlú bá tẹnu bọlẹ̀, ilẹ̀ á ta lọ́rẹ. Ẹ ta mí lọ́rẹ lónìí o, láì nírètí.
There is God o.
Àǹtí Ìrètí.
Ẹ káàbọ̀ ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Àǹtí Ìrètí.
Ma?
Ṣé mọ̀ pé àdátúndá là ń dájọ́? Owó yín tó wà lọ́wọ́ mi, màá bá yín tọ́jú ẹ̀, ẹ tún mi dà.
Àdá àtúndá àbí kí ni nǹkan tẹ́ sọ? Àti pé kí ló dé tẹ́ fẹ́ bá mi tọ́jú owó mi?
Àní àdátúndá là ń dájọ́, ẹ dá mi ni.
Ma, in case tẹ́ bá mọ̀, mo máa padà sí school ní next week. So báwo ni mo ṣe fẹ́ tún mi dà? Àti pé mi ò fẹ́ tún mi dà mà, ẹ má worry mà, mi ò fẹ́ tún mi dà, ẹ bá mi kó àjọ mi mà. Ẹ má worry mà, mo ẹ bá mi kó.
Àǹtí Ìrètí, ẹ̀mí eré eré màmú bá ń ṣe. Ẹ wò, mi ò fẹ́ kẹ́ kúrò mi lọ sọ́dọ̀ oníbàárà mi ni mo ṣe sọ wípé àdátúndá là ń dájọ́. Àwọn eléyìí tẹ́ ti fárígá yìí, ẹ jẹ́ n lọ bá yín kówó yín tó kù wá.
Okay.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ kú dúró. Ẹ pẹ̀lẹ́, àǹtí Ìrètí.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ ǹlẹ́, mò ń bọ̀. Àǹtí Ìrètí, ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, àǹtí Ìrètí. Mò ń bọ̀, mú kàn yín láàásìn.
Ìgbà ewé àgbẹ̀dẹ mi o! Ìgbà ewé àgbẹ̀dẹ mi! Ọ̀bá wọn bá mi máwì kúrò lọ́rùn mi. Òkòkà ẹnu awo lè jẹ́. Ọwọ́ ẹnu awo làṣẹ. Àgbà tó báwọ̀ jà tó mẹ́sẹ̀ rẹ̀ kò lè. Ọkọ̀ ká! Ọkọ̀
Ọlọ́gbà yíra gbà yí mi ká, ọlọ́gbà yíra gbà yí mi ká, iná gbági tútù mu, òkòǹkà ló ní wú fún ọ pé àdátúndá là ń dájọ́.
Àwo. Àwo.
Wọ́n ibi lọ lọ́sà, ó dẹ̀ ti jẹ gbogbo fún wọn, ó ti affect kidney ọwọ́ òsì. Wọ́n ní pé operation ló máa ṣe tó máa fi gbé jáde, owó operation yẹn làwọn wá. Bẹ́ẹ̀ kọ́, security tí mo gbà tí mo ń sanwó oṣù fún, níbo ló wà?
Ẹ wá, kí ló fariwo tí mo fi ń bá mo wà nílé, mo dé gbọ́dọ̀ kan pariwo kan ń disturb everybody, ẹ̀ kan constitute nuisance. Kí ló ṣe yín?
Oh my God.
Ọlọ́run mà ní jẹ́ kí ọkọ mi, Ọlọ́run ò ní sọ di ẹni tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ iṣẹ́ tí ọkùnrin míì máa jẹ ọ̀rọ̀ lára ẹ̀.
And the worst stature ẹ máa ń jẹ́ kó máa fẹ́ máa ṣe bíi madam. Téèyàn bá ní big stature, yẹn máa ojú ẹ̀ ló máa fi show pé ò ní nǹkan kan. Ó máa ṣe báyìí, ojú ẹ̀ máa rọ̀, wọ́n á lè believe ẹ.
Peace of mind pẹ̀lú arúgbó, marriage mi pẹ̀lú àgbàlagbà.
Ẹ jọ sódà kí ẹdìẹ kó tún máa jẹ fún ẹdìẹ.
Kò sí nǹkan kan tó fi ń ṣèyàn là.
Ṣé ẹdìẹ máa ń kú kájẹ yẹn ẹ̀yìn ni?
Ṣé èmi wá pẹ́ di ẹyin? Yorùbá máa ń pòwe kan pé ìyá ni wúrà, bàbá ní ìlú. Lọ́dọ̀ tiẹ̀ ń kọ́?
Bàbá ni wúrà, bàbá ni jígí.
Kí ló sọ? O kó gbogbo ẹ̀ fún bàbá ẹ̀.
Mr. Sanni, ó rò lànà àná yín lẹ̀ ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ ṣàkàṣàkà báyìí, kó dáa.
Bímbọ́, ṣé mo ń ṣe ẹran tí mo rà wá lè lò sí?
Ṣé ẹran míì wà nílé tá a fẹ́ sè?
Ẹ̀wọ̀n yìí wá kéré.
Mo mọ̀ pé àwọn tí wọ́n tọ́ sí nǹkan gidi láti jẹ, àwọn ti jẹ ìwọ tó àjẹkù wọn ló dé bá wọn. Kọ mọ́ ra nǹkan bẹ̀ lọ́lé fún ìyàwó ẹ̀ kó mọ̀ fi ṣe ara ní fẹ́ lómi. Ìwọ ló máa gba best award of ago of the year.
Ìyá wa ni o, ilé tí ìyá wa ń gbé, owó. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ àti mọ̀lẹ́bí àwa ní ká dáwó ká kọ́ ilé mi fún ìyá. Tẹ́mi ò 50 million tó tẹ́mi ò bá gba 50 million, mi ò lè kúrò nílé yìí.
Máa sán sí i, àkáǹtì ni máa sán sí.
Àkáǹtì mi ni kẹ́ ẹ sọ sí o.
Tó bá fẹ́ fi ṣe pool yẹn, tó fẹ́ fi yọ pool, like you wanna wash up, you wanna wash away, how do you do it? Ó máa gàdí sókè bẹ́ẹ̀, ó máa káwọ́ bọ̀. It's a lot. Ikú fẹ́ pa ẹ́ ni. O dúró síbẹ̀, ọmọ nawọ́ sí mi ní mo nawọ́ sí mi lójú. Ṣé kò yẹ kẹ́ ti gé kọ́ ẹ pé mi ni màmá bẹ̀yìn pé ẹ má lù pa? Get out of here!
Wọ́n dédé pè mí sí pé wọ́n fòkò fún ọmọ mi lórí. Jésù Kristi. Wọ́n ní ká mú 35,000 sẹ́fà wá.
Wàhálà ti wà. Woman custom tó wà in charge mọ́tò yẹn.
Oh, yeah.
Yes, àwọn ló pè mí sí wọn. Wọ́n ní pé tá a bá fi lè sanwó clearing mọ́tò yẹn lé ní 22 million, ní pé mọ́tò yẹn máa wọ demurrage o.
Àjọ làjọ sọ. Wọn pàdé tí wà nọ́mbà 2, èmi máa mú nọ́mbà 7. Nọ́mbà 7 yẹn ni mo dúró dè.
Wọ́n lílé wo òun sọ̀rọ̀ àjọ. Kí ló ṣe ẹ̀? Ṣé o rájọ tí wọ́n tún sọ yẹn àjọ? Ok, àwọn tó ẹ̀ tí kan bá kú nu wọn.
Olóògùn kú lóbìnrin o, àwọn ọmọ yẹn ò dẹ́ lọ́ọ̀bù. Ẹni tó bá fẹ́ àwọn ọmọ yẹn láyé yìí tó bá wọn wájú, ó máa padà sẹ́yìn.
Ẹ tó fẹ́ fẹ́ wọn gan, ayé ẹ ti bàjẹ́.
Bàbá ẹ̀ náà ló gbé ọlọ́run.
Ìwádìí jẹ́ kó máa lọ sọ́sọ́.
Ibo ni máa tẹ̀ kọ́? Adédàmọ́lá.
Jẹ́ kó máa lọ sọ́sọ́ sílẹ̀.
Hospital bò. Ṣé tí wọ́n wọ̀ ni? Ó tó dẹ̀ sọ fún wa pé tá a bá ró ká má tẹnu ọ̀nà hospital o, pé àwọn ò ní dá wa lóhùn. Ó wá ní ká máa lọ hospital. Kí ni a fẹ́ kọ́ lọ?
What am I supposed to do? Kí ni ẹ̀fẹ́ ti jẹ náà? At this point, mo kábàámọ̀ pé mi mo bí Ládé.
Ọkọ mi, it's okay, it's fine, but we need money.
This is Sergeant Batiko from Eleyele Police Division. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé gbogbo around pátápátá làwọn ọlọ́pàá ti surround. I will advise you to surrender yourself now. Or else we find ourselves in and bring you down.
When is Daddy going to pay my school fees?
Ládé. Ládé.
Kí ló ṣẹlẹ̀?
It's lost so much blood.
Take as many pints of blood as possible. All that really matters right now is my child to be okay. Am I correct?
Èwo lè rẹ́ sísá náà gbà ẹ gbà mí.
What happened?
Pẹ̀lú what is it? Ah, mo dáhùn.
Ok o, mo ti gbẹ́ ṣáà ní sọ, ẹ jẹ́ kí n bá yín ṣílẹ̀kùn.
Juliet, are you fine?
Mi ò wá bí láti wá ṣe ń jàmbá. Just if you cooperate with me. Am I clear?
Surrender yourself now. When we find ourselves in, you won't like it.
Ẹ wo, èmi náà gbọ́mọ wá síbi tí.
Àjọ ọmọ náà ló gbé mi náà débi. So, bẹ́ẹ̀ni.
Ọkùnrin ńlá ni mí kó tó di pé mo dórí ìtẹ́. Ayé bẹ nínú ọjọ́ tó dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ mi. Yọjú sí mi jẹ́ rí ọ. Wọn ò gbọ́dọ̀ lọ. Ẹ pọ̀ bá kẹ́ẹ̀pàjòyè ìlú Ajédọ́là, ẹ ti tọ́ kánírù mọ́lẹ̀ dandan ní kẹ́ẹ̀rí jẹjẹ. Èmi ò fi hàn ní mo sọ bẹ́ẹ̀, tí wọn bá jẹ̀lú ìrù n ò ní dẹ́yìn lẹ́yìn.
Ẹni òwò fi hàn ó yàtọ̀ ìdílé ìjáde yìí.
Òfin hàn tó gbàlù tó gbàgbó, ó ti gbàgbẹ́ lọ́wọ́ wa o.
Ayé lọ́mọ ń tẹ̀yìn rẹ̀ tẹ́ jọ dàpọ̀ tó fi wọnú ìlú wa tó fi ń ṣe gbogbo ohun tó ń ṣe. Balógun tó mú tirẹ̀ níwájú Olúwa mi.
Ògbó wájú Olúwa mi, ó pariwo ògùn fẹ́ pa ọ́ ni káì.
Bẹ́ẹ̀ mo ti ń ṣẹlẹ̀ ní ìlú yìí. Ẹ̀rí mi ò. Ìyá wa, àwọn ẹrú tẹ̀ fún wa, wọ́n ti kú sóko.
Ẹrú mi kú sóko. Má fi ìlú mọ́mọ́ jẹ́ o. Ọmọ ọba ni mí, ọmọ bọ́ọ̀sì fún ló máa ṣe ṣe ẹrú tí gbogbo mìíràn wọn aṣọ ọ̀nà fún bàbá àjẹjọba. Tí yìí tó gùn yìí bó bá ṣe ṣe yóò gun ẹ̀yìn ara.
Torí Yorùbá ló ń bọ̀ ń bọ̀. Àwọn ẹni kẹjá àdèdè.
Ẹni bá dún mọ̀wúrú mọ̀wúrú mọ́, ìwọ náà dún màwòrò màwòrò mọ́.
Amẹ́mi àti ni.
Bí n bá ti pàṣẹ, bàbá ńlá kú ẹ tí ó yí àṣẹ mi padà ò tí ì sí.
Láàfin.
Bẹ́ẹ̀ni.
Ilé ìrò láàfin.
Lórí kábíyèsí wa fúnra ara kèrègbè rẹ̀ ní ojú ibi tá a fòkùn sí lọ́wọ́ òun. Kó mọ̀ pé àti ní ló pa kábíyèsí tí ó bọ́ sórí oyè.
Kábíyèsí, ojúkọ ẹ̀pà, ojúkọ èrè lára ọmọ tó wà lọ́wọ́ mi. Ẹ sì jókòó síbẹ̀ ẹ̀sẹ̀ nǹkan kan kábíyèsí láti gbà tára ọmọ òun ti yá.
Ìdílé yìí fi ń dá mi lójú ni pé ètùtù fẹ̀mí rẹ̀ mí òun là á ṣe o.
Fẹ̀mí rẹ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ó fẹ́ sí ojú ẹlẹ́yẹ gbọ́dọ̀ ní gbàgede lónìí báyìí lọ́ọ́ sun ẹ̀jẹ̀. Èmi ni àgbà délédolú, ẹyẹ ńlá ni mí tó mọ mi inú agbada, ṣé ẹyẹ yín wọ́n fẹ́ máa dẹ́rù bẹ̀rẹ̀ tèmi.
Bí èèyàn bá sun aṣọ orú ẹ̀ ṣòro, yóò rìn ìhòòhò ni.
Kákárí bọnú kò ní kí sòrò ẹni ó tán o.
Ìjọ ogun bá dé, ìyẹn máa rántí lé ìyá rẹ̀. Ìwọ náà wà wọlé lọ, ọ lọ kó gbogbo ẹrù rẹ̀.
Ṣé bá ṣe mo wo gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nínú
Ìwọ náà tó wà. Irúnmọlẹ̀ dé. Ìwọ mo dé, ikú dé. O ṣe tá àti kíkú jẹ. Èèwọ̀ òrìṣà.
Ó ti fẹ́nu, ó ti fi pètè ọ̀nà láì ro tẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti gbé ẹjọ́ rẹ kúrò ní lédì. Inú oṣù tó rẹ ti di pàǹtẹ́ lásán.
Òní lọ́jọ́ kú rẹ pé.
Ó fún ọ, báwo ló ṣe jẹ́ kó lọ?
Ibi tó lọ ọ̀run ni kò lè rúyè.
Àwo, àwo, Olúgbòdì alájẹ lolúgbòdì.
Ajé kì í tán dé àwòlúgbòdì, bá a bá porí akọni àfidàálẹ̀ gàràgà. Ajé kì í tán alájọ dé, gbogbo ara lé mí kíjo kíjo, alájọ ọ̀sẹ̀, alájọ oṣù, alájọ ọdọọdún, dáa kó má kó, dáa kó mọ́ gbà, ajé kì í tán alájọ dé àwòlúgbòdì.
Àwo, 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 Olúgbòdì alájẹ lolúgbòdì.
Ajé kì í tán dapá, ẹni darí sapá apá apá, ẹni darí sọ̀rọ̀kọ̀ ìrókò àkó, ẹyin tó forí sàpáta ó di ṣùkẹ̀ ṣùkẹ̀ ṣùkẹ̀.
Ẹ má lò ó, kẹ́ ẹ má ṣe ṣì í lò.
Ẹni bá lágbára ẹ má ṣinú bí, ẹ má ṣílẹ̀tẹ̀, ajé kì í tán o. Rọra gbẹ́ kòtò yìí kó má gbẹ́jìn, torí òkò tá a bá sọ mọ́ pẹ́ ní sọ ọmọ ni.
Àwo, àwo.
Olúgbòdì